Bí pẹ́pẹ́yẹ bá bímọ, á kọ́ ọmọ ẹ̀ síwájú. Tí adìyẹ bá bímọ, á kọ́ ọmọ ẹ̀ sẹ́yìn. Àfi kí Ọlọ́run bọ́ lọ́mọ wọmọ. Ọmọ ọdún 7 rèé o. Ojú láti mọ ọbẹ̀ tí ò lépo lójú, ẹnu láti mọ ọbẹ̀ tí ò níyọ̀, bípo ẹ̀pà ò bá dára. Báwo lọmọ inú rẹ̀ yìí ó ti sunwọ̀n? Ọ̀rọ̀ rẹ̀ o, ẹgbẹ́ yẹ̀ wò. Bí pẹ́pẹ́yẹ bá bímọ, á kọ́ ọmọ ẹ̀ síwájú. Tí adìyẹ bá bímọ, á kọ́ ọmọ ẹ̀ sẹ́yìn. Àfi kí Ọlọ́run bọ́ lọ́mọ wọmọ. Ọmọ ọdún 7 rèé o. Bóníyàn gúnyán tí yan di kókó wọn níyàn ire. Bọ́lọ́kà roka tó rọpẹtẹ wọn lọ́kà ire ni. Òtítọ́ dọ́jà, òtítọ́ kùtà, owó lọ́wọ́ láyé rèké o. Bí pẹ́pẹ́yẹ bá bímọ, á kọ́ ọmọ ẹ̀ síwájú. Tí adìyẹ bá bímọ, á kọ́ ọmọ ẹ̀ sẹ́yìn. Àfi kí Ọlọ́run bọ́ lọ́mọ wọmọ. Ọmọ ọdún 7 rèé o. Gúnyángúnyán tó fi èsúrú gúnyán, ó tan ara rẹ̀ jẹ lásán ni. Mọ̀ọ́gún mọ̀ọ́tẹ̀ iṣu ewùrà, irọ́ ni kò ṣe é fi gún. Bí pẹ́pẹ́yẹ bá bímọ, á kọ́ ọmọ ẹ̀ síwájú. Tí adìyẹ bá bímọ, á kọ́ ọmọ ẹ̀ sẹ́yìn. Àfi kí Ọlọ́run bọ́ lọ́mọ wọmọ. Ọmọ ọdún 7 rèé o. Ojú láti mọ ọbẹ̀ tí ò lépo lójú, ẹnu láti mọ ọbẹ̀ tí ò níyọ̀, bípo ẹ̀pà ò bá dára. Báwo lọmọ inú rẹ̀ yìí ó ti sunwọ̀n? Ọ̀rọ̀ rẹ̀ o, ẹgbẹ́ yẹ̀ wò. Bí pẹ́pẹ́yẹ bá bímọ, á kọ́ ọmọ ẹ̀ síwájú. Tí adìyẹ bá bímọ, á kọ́ ọmọ ẹ̀ sẹ́yìn. Àfi kí Ọlọ́run bọ́ lọ́mọ wọmọ. Ọmọ ọdún 7 rèé o. Bóníyàn gúnyán tí yan di kókó wọn níyàn ire. Bọ́lọ́kà roka tó rọpẹtẹ wọn lọ́kà ire ni. Òtítọ́ dọ́jà, òtítọ́ kùtà, owó lọ́wọ́ láyé rèké o. Bí pẹ́pẹ́yẹ bá bímọ, á kọ́ ọmọ ẹ̀ síwájú. Tí adìyẹ bá bímọ, á kọ́ ọmọ ẹ̀ sẹ́yìn. Àfi kí Ọlọ́run bọ́ lọ́mọ wọmọ. Ọmọ ọdún 7 rèé o. Gúnyángúnyán tó fi èsúrú gúnyán, ó tan ara rẹ̀ jẹ lásán ni. Mọ̀ọ́gún mọ̀ọ́tẹ̀ iṣu ewùrà, irọ́ ni kò ṣe é fi gúnyán. Ìdúró sí ìbẹ̀rẹ̀ òsì fẹ́ni tó gbọ́dọ̀ mi. Bí pẹ́pẹ́yẹ bá bímọ, á kọ́ ọmọ ẹ̀ síwájú. Tí adìyẹ bá bímọ, á kọ́ ọmọ ẹ̀ sẹ́yìn. Àfi kí Ọlọ́run bọ́ lọ́mọ wọmọ. Ọmọ ọdún 7 rèé o. Túlétúlé ẹ má tu gbàgede. Gbàgede. Àfọwọ́fọ̀nà kì í dúró rojọ́. Àfàkòsùn kò ní sinmi kẹ̀kẹ́ wíwà. Ẹni wá soso ó máa rí soso. Ẹni ròrú ọ àfọwọ́fọ̀nà rẹ̀ àfọwọ́fọ̀nà rẹ̀.
No, kọ́kọ́ ṣe ọ̀rẹ́
Pẹ́pẹ́yẹ bá bímọ, á kọ́ ọmọ ẹ̀ síwájú. Tí adìyẹ bá.
Mo appreciate ẹ gan. Let's go, oya, oya, ẹ jọ̀ọ́, má bínú.
You are too much. Jọ jẹ́ ikọ̀ yẹ irọ́, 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 no, no, ẹ jọ̀ọ́, ẹ yẹ mi àti Emmanuel kan. Ọlọ́ ó lẹ́nu jù.
Oya, oya, jọ.
You are too much. Emmanuel, connection kan.
Jẹ́ kó já mẹ́rin.
Irọ́, ẹgbẹ́ mi náà lèmi wá.
Mo mọ̀ ìwọ.
Ẹgbẹ́ mi mo gbọ́dọ̀ wà.
Dúró síbi tó wà yẹn.
Okay.
Oya, let's go, amẹ́rẹ̀ẹ̀rin. Oya, let's go.
Ah, Ọlọ́run.
Oya, yà kìíní kó yá dáadáa, kó clean o. Mo appreciate ẹ o. Oya, lọ dọ̀ ìyàwó ẹlẹ́gbẹ̀ẹ́. Oya, all together. Let's go. Gbogbo wa papọ̀. Let's go. Nice one.
Go.
Ẹ jẹ́ kí n change angle.
Smile, wọ́n náà bùyàwó ẹ̀ sọ smile. Ẹ yẹ ká kọjú báyìí, oya, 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 let's go, let's go. Oh my God. Beautiful.
Oh my God.
Jọ jẹ́ kí báyàwó.
Yeah.
Yeah, beautiful, beautiful.
Beautiful.
Ó ṣe gan, ó ṣe gan, Emmanuel.
Ó ti tó. Kí ló ṣe?
Connection ẹ̀ pọ̀.
Actually, mo appreciate everybody. Mo dey appreciate ẹ gan. You understand? After ẹ kan jẹ́ ló máa dé.
Ẹ gbádùn.
Ṣé o ti yá nìyẹn?
Màá tún máa yẹ lókè.
Kó wá sókè o. Kó wá sókè o. Kó wá sókè o.
Kò sí problem, ìyá túbọ̀.
Ọ̀rẹ́ mi, ọ̀yá nìṣó.
Tó bá di lọ́la, màá bá yín kó.
Wá listen sí mi. Wá listen sí mi.
Yeah.
Wà á gbé sí album wọn, wà á dẹ̀ pọ̀ ní sórí sí. Ṣé tó bá mọ débi, màá wá pick àwọn ilé tó máa frame out. Do you understand? Secondly, àwọn ilé tó snap ní reception, má gbàgbé o. Include everything. Do you understand me? Bí na pé mi ni organizer, right? Wàá bá mi lọ́fíìsì lọ́la. Gbogbo the necessary thing máa ṣe.
Iṣẹ́ táwa nìyẹn.
Èmi mọ̀, but má disappoint.
Ó ní agbára láyé mi. Àwo wedding. Wo wedding. Bọ̀bọ̀ yẹn, èmi ò mọ̀ ẹ̀kọ́ mọ̀yàn tó yẹn. Ẹ àwo, ó rí bí gbogbo bẹ̀rẹ̀ yẹn ṣe rí ni. Ó rí bí gbogbo bẹ̀rẹ̀ yẹn ṣe rí. Wò wọ́n tó wá. Mi ò mọ̀ pé mọ̀yàn tó yẹn o. Ẹ mo tiẹ̀ fi pé bóyá tí n bá débẹ̀ tán pé àwa tájọ wà ní same level lájọ máa wà ń bẹ̀ ni. Lọ́tọ̀ ti gbà tí mo débẹ̀ tí mo rí wọ́n big cars, wọ́n mọ́tò láyé mi. Bọ̀bọ̀ yẹn orí ẹ̀ ti pé jù, ó mọ̀yàn. Ó rí pé ó mọ̀yàn, wo oúnjẹ tó sè, oríṣiríṣi oúnjẹ, wo gbogbo oúnjẹ tá à ń jẹ mẹ́yẹn. A kàn ń balẹ̀ kọ̀ọ̀kan, à ń bu serve yourself, serve yourself, serve yourself, serve yourself, serve yourself.
Ó mà dà kórí ọkùnrin pé o.
Kí ni yẹn? Ìwọ náà fi ilé ẹ̀.
Òpònú ni ẹ. Ìwọ ọmọkùnrin, ọ̀rọ̀ ẹ máa ń yà mí lẹ́nu. You are a disgrace to every man on earth.
Kí ló lè tó bẹ́ẹ̀?
Kò sí làákàyè kan lórí ẹ bó ti wọ́n mọ.
Ṣé nǹkan tí mo ń sọ ò dáa?
Bẹ́ẹ̀ ló ṣe burúkú ẹ̀ sọ̀hún jàre. Ọ̀dẹ̀ òpònú, ọ̀lẹ, àríṣẹ́ má ṣiṣẹ́, alápáran gúngun. Ó ló mọ̀jẹ̀ kéèyàn ṣèyàn láyé o.
Kí ni mo ṣe?
Ìwọ ni àṣìyàn ọkùnrin náà. Èmi ti gbà ní kádàrá pé ìwọ gangan ni mo ṣèyàn. Ó rí pé lórí burúkú ni ẹ́. Àtúndé wedding, ó dẹ̀ dojú tì mí. Ẹ nígbà tó dé wedding tó jẹ bàtàn, ẹ̀bà yóò tí ju 20 minutes lọ tún jàmàlà. Ọ̀rẹ́ wa dé wá ń bèrè lọ́wọ́ ẹ̀ pé ọ̀rẹ́ mi o, ṣó wa ókè o? Ó ní òwà ókè, tún jẹsẹ̀ mọ́.
Ọ̀rọ̀ Yorùbá mo tẹ̀lé ni. Wọ́n sọ pé kéèyàn bá oníire yọ̀, kíre lè tẹ̀yàn lọ́wọ́. Torí ẹ̀ mo ṣe bá yọ̀. Mo bá yọ̀ ní pé gbogbo oúnjẹ tó bá wà bẹ́ẹ̀ kí fẹnu bà tètè kó tó di pa kúrò ńbẹ̀.
Olórí burúkú ló fẹ́ tẹ̀ lọ́wọ́. Mo bí ẹnì. Ah! Ìwọ Ọlọ́run. Ṣé mi ti ṣìyàn báyìí? Torí mi mọ̀ pé àṣìyàn ni ẹ́. Yes, àṣìyàn ni ẹ́ náà. Ò wá kan ṣe sọ́rọ̀ ara ẹ̀. Ò ronú pé báwo ni o ṣe fẹ́ mèkẹ́ láyé ẹ̀. Èmi tí mo jóbìnrin ni mo gba lé, ni mo raṣọ fún ẹ, ni mo róúnjẹ fún ẹ. Still náà, ọpọlọ orí ò tó rò láti ronú pé báwo ló ṣe fẹ́ ṣe ìgbésí ayé ẹ.
Mi mọ̀, èmi ò mọ̀ pé gbogbo nǹkan tí mò ń ṣe yẹn kó máa bí ẹnu. Nǹkan tí mò ń ṣe ni pé mo bá yọ̀ ní kí ire lè kàn èmi náà. Àti wípé ìwọ náà wò, èmi mo believe pé bóyá nǹkan tí o bá ní, àjọ ní ni.
Ẹ kí ló ń tajọ ni? Ọ̀dẹ̀ aláìnílàkàyè. Nǹkan tẹ́mi bá ní lájọ ni àbí nǹkan tí ìwọ bá ní lájọ ni? Ah ah. Wo bó ṣe rí, wo bó ṣe, ìwọ náà wòra ẹ̀. Ah! Olórí burúkú ni ẹ o, má ṣàǹfààní ni ẹ. Ọjọ́ téèyàn bá ti rí ẹ báyìí, ẹni tó bá jí kó ẹ bá yẹ kó lọ sùn padà ni. Torí ẹni tó bá ti rí ẹ kò lè ṣoríire mọ́.
Ó ti heavy jù.
Wo bí, listen and listen very carefully. Tí ò bá wà nǹkan ṣe sí ọ̀rọ̀ rẹ̀, máa yà ẹ́ lẹ́nu. Máa yà ẹ́ lẹ́nu biggerly, not big, biggerly I mean. Máa bà ojú ẹ jẹ́. Wọ́n bí ọ, ṣé ibi tó gbórí sí yẹn ṣójọ bedroom ni àbójọ pílò tó ń gbórí sí tó bá fẹ́ sùn? Owó mi ni mo fi rà arúgún ẹjọ́ nítorí Ọlọ́run, ibẹ̀ yẹn ń ṣe resting room.
Lábísí, Lábísí. Ṣé òye ṣe tán ni?
Mo ṣe tán, mo sáré tó àwọn ẹrù mi díẹ̀ díẹ̀ lókè.
Ṣèbí o ṣáà ń padà lọ́ba náà lé ní àbí?
Bẹ́ẹ̀ sà.
Kì bá mi kí grandma ṣọgbọ́n. Gbogbo tí mo dẹ̀ ní kó kó fún wọn, kó jẹ́ ó pé o.
Okay, sir.
Má tí ń ti o. Rántí pé ọ̀nà máa dàgbà o. Ẹ ti ń rẹ́rìn àbí? Ó yá, jẹ́ kí n gbé ẹ dé park.
Ah ah, báwo ló ń ṣe báyìí? Ò tí lè gbé wọn lọ sí park. Ah, in an hour's time, ó ṣì ní nǹkan tó fẹ́ bá mi ṣe.
Ó fẹ́ bẹ́ẹ̀ ṣe nǹkan àbí?
No.
Ẹ kò sí problem.
Tó bá dẹ̀ ti ń lọ, màá sún wọn dé park.
Wàá tẹ̀lé dé park?
Màá tẹ̀lé wọn dé park.
Pẹ̀lú ọmọ mi nínú òrùn. Ó ti o, mo sorry gan, mo sorry, mo sorry. Ẹ mo ti gbọ́, kó má ti lọ, ẹ bá lò 2 hours, but tó bá lọ jẹ́ ó máa dá lọ ni. Má gbé ọmọ mi wọnú òrùn, kí mo sọ fún ẹ?
Kó máa dá lọ.
Yes now.
Wọ́n ní kẹ́ dá lọ.
Okay. So bá mi kí grandma jọ bọ́.
Uh-uh, just like that.
Okay, I'm sorry. Take care, ṣùgbọ́n.
Alright. I will miss you.
Èmi kan máa gbó jẹ́ tí mí sẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Má pẹ́ dé o. Ẹ̀yin ẹ fẹ́ máa lọ tí ìbá ní pé kẹjọ ẹ̀ mọ̀ pé ẹ máa dúró.
Ẹ ṣe sọ fún ọ pé kí.
Ó mọ̀ pé lè wọ́n ni ẹ bó ṣe wọ́n tó kí nǹkan wá bàjẹ́ mẹ́ kó wá jẹ́ pé mo máa ṣe. Ah, mo dẹ̀ sọ fún landlord pé kó bá mi ṣe ẹ látijọ́ ẹ̀, wọ́n náà keep me waiting. Ah, kí ló dé?
Ó dà pé àwọn nǹkan tó bá jẹ́ wà useful fún ẹ. Tó bá ti rí pé o ti pe landlord títí tí ò wá, do it. Tó a máa sanwó ilé, wàá dẹ̀ yọ.
Tó bá ṣẹlẹ̀ ṣe, o mọ right ẹni, o mọ right ẹni. Right tèmi ni pé kí nǹkan bàjẹ́ nílé, kí landlord dé wá ṣe. Báwo ni ṣe ní rómi wẹ̀?
Ó yẹ máa ní sùúrù.
Kò ṣe pé bóyá mi ìnáwó ẹ̀ láti ṣe, mo ní owó àbẹ́ mi owó lé.
Ee, Manson. Wàá ṣe ó tí ì lọ ni.
Ẹ mo ẹ̀ṣẹ̀ ń lọ náà ni.
Ó ga ọ.
Ìwọ kọ́ lọ́bi iṣẹ́ ni.
Mo fẹ́ lọ bọ̀, mo kọ́ fẹ́ lọ gbé mọ́tò mi náà torí ẹni tó ń spray sọ pé ó ti gbẹ. Ẹ bọ̀bọ́ yìí náà ló ń dá mi dúró tó bá mi rojọ́ oríṣiríṣi nǹkan. Ẹ tap dot bàjẹ́, kíní kan bàjẹ́. Mo jẹ́ sọ pé kó túnṣe, ó lóun pe landlord títí kò jẹun. Do it.
O ò ní sọ yẹn. Ah, èmi mọ right tèmi, má dá lóye, mo mọ right tèmi ni. Omi ò yọ nínú ilé, ó ń bẹ̀ mí sọ pé kémi lọ fúnra mi ṣe. Ẹ ṣé owó nínú owó mi, ṣe èèyàn mò ń wú owó ńlẹ̀ ni.
Máa gbọ́ nǹkan tó ń sọ. Nígbà tó dẹ̀ ti pe landlord tí ò jẹ́, then you leave the house tó bá wọ́n inconvenient yẹ, simple.
Mi lè pack out, mi lè pack out, ó mọ iye ọdún tí mo sọ sílẹ̀.
Oh, Mr. Dele, má bínú. Ok, tap yẹn bàjẹ́ lẹ̀ ṣe rómi wẹ̀ lọ́bi iṣẹ́ àbí?
Ẹ jàre, mi ò tí ì rí omi, omi ò yọ lọ́dọ̀ mi. Mo dẹ̀ ń sọ fún landlord láti jọ pé kí ó wá ṣe, ó dẹ̀ ń keep me waiting. Àmọ́ kò ń ṣe pé bóyá torí ẹ̀ ni. Ẹ mo ní leave ni.
Ok, ẹ fẹ́ gba leave.
Mo dẹ̀ sọ pé kí n kàn relax, kí n relax ṣe kó tó di pé.
Àbọ̀ dà pé ẹ gba leave kan ní last week náà àbí?
Ẹ ti last week yẹn, meeting láti ẹ̀ ní last week yẹn, but ọwọ́ ìrọ̀lẹ́ bíi 5:30 mo máa ń jáde, so a dẹ̀ máa parí ní ọwọ́ bíi alẹ́.
Ok, meeting ẹ tí ọ̀sẹ̀ tó lọ lọ́hùn yẹn lẹ́ lọ ṣe nǹkan.
Ẹ a lọ ṣe nǹkan lù, a lọ ṣe nǹkan lù, so gbogbo month yìí ó busy fún mi gan.
Ok, no problem, no problem. Ẹ ṣé kí n já ilé àbí báwo ṣe?
Ẹ Emmanuel, jọ ẹ má tó bá ti ń bọ̀, bá mi ra daily ìbọ̀jọ̀, má gbàgbé.
Kí n tún bẹ̀rẹ̀ alẹ́ nínú.
Actually, wọ́n kọ nǹkan kan sí page 6, so òun ni mo fẹ́ try láti wò kí n lè rí nǹkan tí wọ́n sọ síbẹ̀.
Tí bá máa fi mú dé náà, ilẹ̀ àti ṣú àbí?
Kò bá jòrú ló mú dé, kò sí problem. Ah, kí ló dé, mo lè kà mọ́jú.
Alright, so take it easy.
Ẹ take care, ṣùgbọ́n.
Ẹ lè ṣe kún fún wa bí wọ́n bá ṣí gate àbí?
Ẹ jẹ́ kí n wò ẹ reverse wọlé, reverse jẹ́ kí n.
Ẹ bá ṣí, má bínú.
Omi kan jò lábẹ́ mọ́tò ẹ̀. Omi kan jò lábẹ́ mọ́tò ẹ̀. Omi kan jò lábẹ́ mọ́tò ẹ̀. Omi èsì ni omi òkè. Rọra rọra o. Tó bá rọra ilẹ̀ máa sáré.
Ìmá, kí ló dé?
Ọ̀rẹ́ mi ó kàn ń ṣe bákan náà ni.
Ní sùúrù, mo bọ̀, ṣùgbọ́n má ní sùúrù, ní sùúrù fọ́fọ́.
Ní sùúrù, ní sùúrù sẹ́. Ní sùúrù. Ní sùúrù. Ní sùúrù. Ní sùúrù sẹ́. Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́.
Kí ló ṣẹlẹ̀ báyìí?
Kò yé mi, ó ṣàkóso ló ń fẹ́ yá.
Ó yá yá, máa mẹ́bẹ̀ díẹ̀ díẹ̀ díẹ̀. Má bọ̀ díẹ̀, máa rọ ọṣẹ wọ ọṣẹ mo bí. Jẹjẹ. Ó ti ṣe oúnjẹ. Ọkùnrin balẹ̀ báwo ló ṣe? Dípò rọ́ọ̀dù. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ṣùgbọ́n díẹ̀ díẹ̀ rẹ̀ ń dúró máa dúró. Díẹ̀ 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 díẹ̀, máa fọ́ díẹ̀ díẹ̀, máa gbé ẹsẹ̀ yẹn pẹ̀lẹ́ ní sùúrù. Bó ṣe máa ń ṣèyàn nìyẹn, ṣo ti gbọ́? Pẹ̀lẹ́ yàmọ̀ bọ̀. Ọlọ́run tóbi ló ga o. Díẹ̀ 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 díẹ̀. Ọ̀yá, máa gbẹ́sẹ̀ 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 yẹn. Olóko máa rí bẹ́ẹ̀, ó dàbẹ̀ kó fẹ́ jábọ́ ni, ó ti sún létí ni, ó ti sún létí ni. Ní sùúrù, ní sùúrù, pẹ̀lẹ́. Yàrá wọlé. Gbé wàá gbẹ́sẹ̀ ni wọ́n mú yín ọmọ ọmọbìnrin á ń dùn ni. Ah, ah. Wọlé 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 wọlé. Ṣé àwọn ti gbàgbé security ẹ̀ ní? Ó yẹ wá press ẹ̀ náà. Press, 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 wá di security ẹ̀ lọ́kọ̀. Ọkùnrin báyìí, báwo ló ń ṣe báyìí? Wọ́n fi security yẹn ṣe ṣe ná.
Mo mọ́ tó máa ṣẹlẹ̀ tó bá ti wọlé.
Ó yá, ó yá, ó yá, lọ ṣe.
Ó yá tẹ̀, ó yá máa bọ̀. Ẹ máa bọ̀.
Jàre bàbá mi, ẹ kújọ́ mẹ́ta. Ó ga ẹ̀yin tí ẹ lè rìn kẹ́ má kó gbogbo àwọn ní àwọn ará yín ìdání rárá ni.
Ẹ ṣe rí gbogbo àwọn ọmọ wọn tẹ́ ń wò wọ̀nyí, onílé lọ́nà ni wọ́n. Gbogbo ọ̀nà ti kọ́lé tán, ti ní mọ́tò gidi tán ń gùn lọ́wọ́ kò yẹn sìn. Tẹ́ bá ń gbọ́ tán wọ́n sọ pé Èkó ní bàjẹ́, Èkó ní bàjẹ́. Àwọn tán di Èkó mọ́ tán jẹ́ kó bàjẹ́ ní tí ò dẹ̀ gbọ́dọ̀ bàjẹ́ láéláé.
Ó bàjẹ́ tí.
Ah, ẹ ṣe rí ọ̀rọ̀ àwa òṣèlú, ọ̀rọ̀ wa gúdúgúdú ni ọ̀rọ̀ wa. Kò yẹ kí àfìgbà kan túra sílẹ̀ rárá tọ̀. Mọ̀ pé ọ̀tá pọ̀ lóríṣiríṣi. A lè mọ ibi tí ọ̀tá lè gbà yọ níta. Ṣùgbọ́n àwọn dóńdó pé ẹnikẹ́ni tó bá fẹ́ dí wa lọ́nà nídìí pátì wa yìí, kájọ fúnra wọn ní nǹkan tó bá gbà.
Lágbára Ọlọ́run, wọn tí ẹ̀ ní kápá yín, ẹ̀ ní rí wàhálà, ẹ̀ ní rí dààmú. Tabarẹ́ni tó ní ẹ̀ ní lọlẹ̀ yìí pẹ́pẹ́pẹ́, àwọn láfẹ̀jẹ́ wọn ṣètùtù orílẹ̀-èdè yìí ni. Ẹ dẹ̀ kú ìtọ́jú mi o. Kódà Fúnkẹ́ ń sọ fún mi pé, ah, mo dẹ̀ ń rọ́wọ́ yín gan lára ẹ̀ náà. Ẹ ṣé, mo dúpẹ́ bàbá mi, iṣẹ́ yín ò ní bàjẹ́ o. Ó kàn wá jẹ́ wípé bí mi bá bá yín bí àbí kẹ́ ẹ bá mi bí, ẹ ní kẹ́ ẹ tí ẹ wá wè mí lé.
Ẹ má bínú, ààyè ni ò sí. Ìjọ́ wo lèmi àti ẹ ṣe ń sọ̀rọ̀ jẹ́jẹ́ tàbí jẹ́rìí kọ́ ni? Tó ń bá mi sọ pé òun pẹ̀lú ìjọ sọ̀rọ̀ mọ́tò kan, this and that, mo ní ah, tàbí pé tó ní mọ́tò dé, responsibility tí ẹ kọ́ nìyẹn, mi lè mi máa handle this time around.
Èmi nìkan tán, ẹlẹ́dàá mi ò máa ṣe o. Ẹ ṣé bàbá mi, ẹ̀yin náà á jẹun ọmọ, ẹ dàgbà, ẹ dògbò, ẹ rọ́mọ kẹ́yìn o. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé gan ni. Fúnkẹ́, ǹlẹ́ ìyá mi, principal school ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó fẹ́ gba award léni o. Òun ni mo ní kí n wá lọ grace occasion yẹn, mo kàn ní kí n yà Kí n wá wò ẹ́ mo fi bá wọn. So nítorí ẹ mo ti fẹ́ máa lọ.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, when next time a máa lọ sí ròde bẹ́ẹ̀. Driver máa gbé yín débẹ̀.
Ó ṣé bàbá mi, ẹ ṣé mo dúpẹ́, mi ò ní wá yín tì.
Ẹ ṣé. Okay, ma, yes, ma.
Ẹ jẹ́ n tètè máa lọ kémi fi yín lẹ̀.
Àmín, yes, ma, yes, ma. Ẹ kò burú ma.
Ẹ ṣé.
Mo rán sí yín lẹ́ẹ̀kan tó ti rí yín kan tó.
Ó ti rí, ó ti rí bí, ó ti rí bí bàbá mi.
Torí mi fẹ́, mo fẹ́ kó ṣòjòrò.
Mi tí ẹ fẹ́ gbà wọ́n. Torí mo wò pé kó má máa di gbogbo ìgbà gbogbo ìgbà.
Màmá kò sí ohun tó ń jẹ́ gbogbo wa, mummy.
Ó ṣé bàbá mi, ẹ ṣé gan.
Oúnjẹ ọmọ ni all the time tí èèyàn bá ń gbà, owó kì í pọ̀jù lọ́wọ́ olówó.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Abẹ́mọ̀.
Ẹ ṣé bàbá mi, ẹ ṣé.
Ẹ ṣé ma, yes ma.
Màámi,
Fúnkẹ́, Àjọkẹ́ Àdè, ó ṣé ìyá mi o, ó ṣé ó dàbọ̀.
Yes, ma.
Ẹ ṣé o, ẹ̀yin ọkú gbogbo.
màá pè é. Ẹ ra o. Àmì gbogbo ìgbà tí n bá ti rí yín báyìí, ńṣe lọ́kàn mi máa ń balẹ̀, inú mi máa ń dùn ni.
Yeah, ó normal. Bó ṣe wà ní Lẹ́kì ló wà ní Gbàǹjà. Ó máa ń ṣe ọkùnrin mi náà bẹ́ẹ̀ tẹ́ pé ó bá wà ní girlfriend mi náà. Á dàbí ìgbà tẹ́ pé kí ó sá kúrò ńbẹ̀ ni. Àmọ́ tí n bá dọ́dọ̀ ńgbà mi báyìí pẹ̀lú fọkànbalẹ̀ ni. So,
Ẹ rẹ̀ sir.
hey, my dear brother, báwo ni o?
Yes, sir.
Ṣé wọn okay? Báwo ni iṣẹ́ ńkọ́?
Ojú yín dán go.
Well, tí ẹ náà ń dùn. Ohun mi náà kí mi náà shop up bíi tiẹ̀ báyìí.
Irọ́ ni, èmi kan fẹ́ calm down bíi ti yín báyìí.
Really?
I'm on diet.
That's right, that's right.
Ẹ rà sir. My dear, báwo ni? Ṣé wàá okay? Ẹ wo sórí ebi ló ti ń lé mi bọ̀. Kí ló wà nílé tí mo lè sáré fẹnu gbá báyìí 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 báyìí?
Ọmọkùnrin, ṣó ń rẹ sí mi ni? Ṣojú ẹ fọ́ ni ò ríran ni? Ṣó rí pé mo lálejò ni? I'm sorry. I'm sorry. Máa wọlé lọ, máa bẹ́ẹ̀ nulẹ̀.
Ta ni òun tiẹ̀?
Bọ̀bọ̀ òpònú ọ̀dẹ̀ lórí burúkú aríṣẹ́ má ṣiṣẹ́ tí mò ń sọ̀rọ̀ ẹ̀ fún yín yẹn náà ni.
So kì í ṣe àbúrò àbẹ̀gbọ́n ẹ̀. Bí nǹkan tí mi sọ yẹn pé kò lọ dá lóhùn nìyẹn. So má ṣe wà nílé mi báyìí. I have to go. No, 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 I have to go. I may expect pé kí ẹni ẹ ṣì wà mí báyìí. You understand? Ó ṣàmọ̀ pé mo bọ̀ mí lè ní. Abẹ́ẹ̀kọ́, mi ò bínú. But nǹkan kan tó máa ṣe mí ni pé when next wọ́n máa dé báyìí, abẹ́rẹ́ ló kéré jù nínú ẹrù ọ̀bọ yẹn, má yẹ kí n bá mi. Tó bá ṣì wà mí báyìí, èmi yọ̀ǹda. You understand? No, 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 no. Tó bá ṣì wà mí, mo yọ̀ǹda. Èmi ò ń bá yàn ń pín nǹkan jẹ. Okay? So stay blessed, my dear.
Ṣé ẹ̀wọ̀n wèrè ṣó ti bẹ̀rẹ̀? Olórí burúkú aláìníròònù. Ṣáà wọ̀ lóhùn. Kí ló ṣe tó yẹ pé gbogbo ọpọlọ lórí ẹ̀ báyìí ó máa ń sún sẹ́yìn ni? Ó kàn lajú sílẹ̀ lójú òríran.
Kí ló dé? Ṣé bí mo ṣe kí uncle kò nice ni?
Kí ni wọ́n ló dé? Tó lọ sáta àìsàn oníbi ń pa ẹ́. Ṣé owó tó ṣiṣẹ́ sí mi lọ́wọ́ ni àbí tí fámìlì àbí tí bàbá ẹ̀ ṣiṣẹ́ sí mi lọ́wọ́ wá jẹ́ ẹ̀? Olórí burúkú máa ṣàǹfààní.
Kí ni mo tún ṣe tó le tó gbogbo level tí ó gbé lọ yẹn? Anyway, wo sẹ̀mó tí èmi gbé sí inú fridge tí mo sọ pé mo fẹ́ jẹ, èmi ò bá ń bẹ̀ mọ́, ibo ló gbé sẹ̀mó mi sí?
Ọ̀rẹ́ ti yé mi, irọ́ ló pa. Tó bá bìlì pé o lè lálàánú jìnnà sí mi, ẹlẹ́dàá mi ò ní jẹ́. Orí mi ò ní gbàbọ̀dè, o ò lè lálàánú jìnnà sí mi. Olóṣì máa ṣàǹfààní.
Dá mi lóhùn sẹ́. Àníbo ló máa ń gbà lọ? Níbo mo rún ẹ̀ tó máa máa wọlé lálẹ́? Níbo ló lọ?
Ṣé mi ò gbọ́dọ̀ jáde nínú ilé yìí ni? Mi ò gbọ́dọ̀ jáde. Ah, mo jáde ni.
O jáde ni, ṣé kò má jáde ni?
Ẹ.
Ẹ o wá jáde nìyẹn, o wọlé láago 5, wọlé láago 6, aago 9.
Ìgbà wo mo wọlé láago 9 nínú ilé yìí? Ìgbà wo ni mo wọlé láago 9 mo béèrè?
Ó dà, ibo ló ti bọ̀?
Mo lọ ṣerun mi ni o, táyé nǹkan tẹ́ fẹ́ gbọ́ nìyẹn.
O lọ ṣerun ni. Bọ̀ lánàá tí mo bí olóò lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́. Àwọn ọ̀rẹ́ tí mi ò mọ̀ kí tó fẹ́, tí bá yẹ kó lọ́rẹ̀ ṣé máa fẹ́ ni?
Òkè kí má nà rẹ̀ mọ́. Ìgbà kan ṣàlèyàn ná rẹ̀. Mo ti ná rẹ̀ nìyẹn, ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ mi ni mo lọ ń gbà yẹn, eléyìí mo lọ ṣerun.
Ah, Títí, Títí, nǹkan mi wà nù ọ̀rẹ́ o. Bẹ́ẹ̀ ni nǹkan mi wà, ó dà pé o ti ń rin ìrìnkúrìn.
Ẹ́ mo ti ń ṣe kí ni?
Bẹ́ẹ̀ ni, o ti ń rin ìrìnkúrìn.
Mo ń rìnrìn kùnrin. Kí ló ń jẹ́ láti sọ fún mi? Ipe mo ń yan àlè.
Èmi ló galé lórí.
Ẹ̀hẹ́n.
Mo jókòó dìde lé mi lórí.
Ẹ̀hẹ́n.
Mo gbádùn sà.
Mo gbádùn, mo wà alright. Wàhálà máa ṣẹlẹ̀ nínú ilé yìí o. Kọ́kọ́ mi máa sọ fún mi pé mo ń yan àlè. Ẹ́ bẹ́ẹ̀ ni mo sọ.
Wàhálà máa ṣẹlẹ̀.
Ẹ ẹ ẹ ẹ Emmanuel.
Lákúnlé.
Wo bó ṣe bá mi gbó ẹnu. Ìwọ sọ pé wàhálà máa ṣe. Dọ́nà, ṣé apá mi lè dààmú ni àbọ̀ mi lè dààmú?
She's not perfect. Kò tó fi ń pè wọ́n lóbìnrin nìyẹn.
Ẹ lè imagine kọ́kọ́ mi máa sọ pé mo yan àlè. Èèyàn alá èèyàn ayé mọ́ nǹkan tó dúró ìlara.
Yes, Títí, ìwọ náà tún misbehave.
Má bínú.
Wo bó ṣe bá ẹ sọ̀rọ̀, ìwọ kó wá imagine nǹkan tó ti sọ fún mi kí wọ́n tó wọlé.
Ẹ ó bá mi sọ̀rọ̀, mo wá bá wí, wá ní kí n má bínú.
Ó ní o má bínú. Lónà Ọlákúnlé, ó dàbẹ̀ ni pé o mọ bó ṣe ń kún obìnrin lé gan. Mi bá kó advice ẹ pé kókó lọ fẹ́ yàwó. Ètò fi jẹ́ bá ṣẹlẹ̀, ó tọ̀rọ̀ ni, because ó bá ń ṣe kíní wà máa ti sáré take side, kíní gbogbo yẹn.
See, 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 Manuel, listen sí mi. Abó ti gbàgbé pé mo tẹ̀lé yọ dọ̀bálẹ̀ ká tó fẹ́ arábìnrin ni. Ó dẹ̀ ní májẹ̀mú tó bá àwọn parents ẹ̀ dá. Then ó wá ṣe àwọn ọkọ kéékèèké, ó tó wá bẹ̀rẹ̀ sí ń pariwo. Ẹ òbí ẹ̀ ò lè kọ́ tán, ìwọ ní láti tún kọ́ ni. That's it.
Ọlọ́run, Ọlọ́run, Lákúnlé, kò lè yé ẹ. Ah, mo mọ tí mo sọ, kò lè yé ẹ.
Kò lè yé wọn, ẹ jẹ́ kó yé wọn. Jẹ́ kó yé wọn.
Mi ò ní ìdí kò yé mi. Do you understand? Ìwọ ni máa bá sọ̀rọ̀. Look, mi expect burúkú báyìí pẹ̀lú ẹ. Ẹlẹgẹ́ lóbìnrin láti kẹ́ ni. Assuming pé mi àtọ̀rẹ́ mi ń bọ̀, àwa bá yín. Bẹ́ẹ̀ bá tiẹ̀ ń fa anything at all, torí pé mo wọlé báyìí, ẹ wá change topic yẹn. Tó bá dalẹ̀ ẹ̀ bá yín sọ̀rọ̀ lórí bẹ́ẹ̀, wá wọ̀ níyàwó ẹ̀. Do you understand? Now look at wọ́mọtẹ́ bí. Wọ́mọtẹ́ bí tó náà bá dàgbà lọ́jọ́ ọ̀la ń sìn, á máa gbọ́ ọkọ ẹ lẹ́nu. You don't have to do like that. Ẹ bá má ti sọ̀rọ̀ ẹ lójú ọmọ yìí. That is the point. Lórí bẹ́ẹ̀ tẹ́ bá wà ní yàrá inú ilé wa wọ̀ ní ẹ̀kọ́ tó ń ṣe ọ̀dọ́ ọmọ yìí ò ní sí ń bẹ́ẹ̀, my brother.
Àwọn bàbá jayé jayé tó ń fògè jayé tó ń fògè yé ọlọ́ba lẹ̀ ń jẹ́ àjẹpẹ́ ayé o.
Hey, get up! Stand up!
Ṣẹ̀rọ̀kọ ìyàwó sùn ẹgbẹ́ nàpákó ọkọ tí wọ́n fi ń dí gẹ̀rẹ́, èmi kọ́ mi ò jẹ́ gbàrú ẹ̀.
Ó mà láyà o. Ó láyà gan-an ni. Lónà, ṣé tí yín owó ò bá tiẹ̀ yó ni? Gèlè tí o tó nǹkan tó lè dẹ́rù báyọ̀. Bẹ́ẹ̀ náà ló fojú kéré mi. Ṣé mo wá bẹ́ẹ̀ nílé ẹ̀ ni? Àbí pé wo? Ṣé wọ́n rí nǹkan tó kúrẹ́ mi báyìí?
Ẹ wò, kò sí nǹkan tẹ́ lè ṣe. Ah, mo mọ nǹkan tí mo lè ṣe o. Ah, láti yọ ẹ ẹ ẹ ń chí tẹ́lẹ̀ dá, ẹ ń chí tẹ́lẹ̀ dá mi, ẹ sẹ́ kẹ́lẹ́ dá mi má sọ̀rọ̀. Ah, kí ló dé? Ìyàwó mi wá bá ń bí, ẹ fi mí lẹ̀, jẹ́ kí n bá ìyàwó mi sọ̀rọ̀. Ah, ẹ lè cheat mi now.
So ó mọ nǹkan tó lè ṣe fún mi, àbí? Good. Ẹni bá sọ pé kí là á ṣe fún mi ni ẹ máa ṣe.
Kò sí nǹkan tẹ́ lè ṣe, kò sí nǹkan tẹ́ lè ṣe. Èmi kan ti ready, máa takùn yín.
Ṣùgbọ́n kí wọ́n tó ṣe nǹkan kan fún èmi, èmi akọ́jọ́ ẹ lójú.
Ó dáa.
Banky.
Bàbá o.
Ọ̀túnba worldwide. Sọ̀ní Araga.
Tuwálé àbá.
30 minutes ni mo fẹ́ lò nídìí oúnjẹ yìí. Títí máa fi jẹun ìtàn, ìgbájú ìgbámú ni kẹ́ríkẹ́rí ń bá ròde. Action.
Kò sí nǹkan kan bẹ́ẹ̀ jáde ká ní òṣèlú yẹn jẹ́ ẹ máa rí ẹ ẹ ẹ ẹ èmi ò ráyè lẹ́jọ́.
Tó wà fún wọn ní ká má pààyàn
ẹ apá ẹ lẹ́ẹ̀kẹsẹ̀ ó yá ẹ ẹ kí ẹ ẹ ẹ ẹlẹ́dàá mi àdá o ṣe ẹ kó.
Má bínú.
What's the problem? Come on, eat your food, my friend.
Ṣẹ̀rọ̀kọ ìyàwó sùn ẹgbẹ́ nàpákó ọkọ tí wọ́n fi ń dí gẹ̀rẹ́, èmi kọ́ mi ò jẹ́ gbàrú ẹ̀.
Yeah. Orí mi o. Ah.
Ṣé o wá rí pé tó bá juni lọ, ó lè juni nù báyìí? Olówó ló ṣe ohun gbogbo tán. One,
Mi ò ṣẹ́, mi ò rò ẹ́. Òun fẹ́yàwó, èmi náà ń fẹ́yàwó. Ẹni tó bá wọn obìnrin ló máa bá lọ. Wá dún wájú mi, kò bẹ̀ sí ní halẹ̀, kò sí ní tó lè ṣe o, kò sí gbá o, wàá ṣe gbá, wàá ṣe àwọn ẹni tó bá ní kí lèèyàn máa ṣe, èèyàn máa ṣe wọn ni o. Àgọ́ ló dẹ̀ láàmú o. Anyway, sorry for the punishment, okay? Guy, bá mi wọ ọwọ́ ẹ̀ ń bẹ̀. Kó bá ń kó 20,000 fún kó fi take care ẹ̀. Baby, let's go.
Kò sí daddy àti mummy lé báyìí. Ṣé yẹ? But èmi máa lọ́n tèmi sìn torí mi ní lè dúró. Nǹkan tí màá fi kọ̀ kò kàn ṣe fún mi sìn ni pé tó má ti dé, kó bá mi sọ fún wọn pé kí wọ́n pè mí. Ṣé yẹ? Ṣùgbọ́n o dẹ̀ gbọ́dọ̀ lọ sí anywhere. Gbé ìwé ẹ kó bẹ̀rẹ̀ sí kàwé ẹ̀ sìn. Be a good girl, eh? See you tomorrow, eh?
Adéṣẹwà, eré tó sùn síta. Adéṣẹwà, ẹ̀jẹ̀ dé lára wọn. Ta ló sọmọ mi báyìí? Adéṣẹwà, ta ló ṣe é báyìí? Adéṣẹwà. Yé. Ìgbà mi, ta ló sọmọ mi báyìí? Mr. Dele, Mr. Dele, Lákúnlé, ìyá Adéṣẹwà. Ah, ayé mi ò, ta ló sọmọ mi báyìí? Ah, ayé mi ò. Àbí dókítà mọ nǹkan tó ń sọ ni? Rape ọmọ mi inú compound yìí kan náà. Ah, ẹni tó ṣe léyìí ò bẹ̀rù ọ̀nà. Ọmọ ọdún 7, ọmọ ọdún 7. Ah, Ọlọ́run, àdẹ ń pè ìyá ẹ̀ náà kò gbé fóònù tó lọ lọ níbo ló wà gbà lọ báyìí?
Kí ló dé tó ṣe fẹ́ rí sí i?
Níbo ni ìyá ọmọdé ìwà wà torí Ọlọ́run? Àbí wọ́n dé òun náà mọ́ bí kọ́kọ́ tó dípọ́n wá rape ọmọ mi nítorí Ọlọ́run?
Bó ni màá sọ pé mo wà? Bí mo ṣe wà, ó yẹ kí n ti lọ bọ́mọ mi school.
Omi ni.
You know.
Ọmọ kan tó ṣẹlẹ̀.
Kí ni? Mi ò ṣe sẹ́.
Báwo ló ṣe ń ṣe báyìí? Bó ṣe máa ń ṣe every time. Wàá ló máa gbọ́, wàá ló ṣe.
Ọmọ ẹni tó ṣe léyìí ò bẹ̀rù Ọlọ́run, ọmọ ọdún 7.
Ẹ̀kọ́ náà máa lọ àná tó ń wá wọlé. Ojú jókòó tó sọ pé òṣì bó ṣe máa ń ṣe náà ní other time. A ṣe, ó ṣe lẹ́ẹ̀kejì, a ṣe ẹ̀kẹta, a ṣe ẹ̀kẹrin, a ṣe.
This time around, mo mean it, mo ṣe.
Wá dé. Irọ́.
Mi ò. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni
Kò sọ́nà, kò sí bí mo ṣe, kò sí bá ṣe bí mo ṣe.
Mi ò ṣe. Ó yẹ kí n ti lọ bọ́mọ mi school.
Mo mọ̀ pé wàá lọ. Kí ló jẹ́ tó ń ṣe báyìí?
Mi ò ṣe.
Títí.
Ìmọ̀.
Títí.
Ìmọ̀.
Kúnlé. Títí ibi ló wà tó ń rape ọmọ mi. Ṣé wọ́n rape wọn náà ni? Odidi wà bí ni. Ah! Ah!
Ima! Ima! Ah! Ima! Ah! No, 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 no! No, no, no! Ima, no! Ima, no! Ah! God!
Dad, mi ni máa bá ẹ sọ̀rọ̀ kí n máa fi gbèjì náà. For the past 2 weeks mo ti ń béèrè ọ̀rọ̀ ẹ tẹ́yìn sọ tẹ́yìn sọ. Kí ló ń sọ fún pè mí sọ nìkan mo jìyà mọ́ ń gbòòrò. Owó ni mò ń ná. Ẹ jọ̀ọ́ tó lọ lọ owó tí mo béèrè kẹ́ fún mi. Ẹ fún mi ní owó yẹn o. Bẹ́ẹ̀ kò máa ṣe nǹkan tí ẹ fẹ́ máa bà yín lórúkọ jẹ́.
Kọ́bọ̀ tí mo máa fún ẹ, kọ́bọ̀ tó yọ mi ò ní fún ẹ, kò dẹ̀ sí ìyá láyà anybody tó lè bá mi sọ, kò ní fún ẹ ní farthing.
Ẹ̀yin ò ní owó tẹ́ fẹ́ fún èmi. Èmi Sodiq. Mo fi Ọlọ́run mo fi ṣe ẹlẹ́rìí. Màá bá yín lójú jẹ́. Màá bá yín lójú jẹ́ gidi.
You are a small boy.
Dad.
I am your father.
I am your first son.
You're talking to your father.
You are talking to your first son, olórí ẹbí káfàtà. Ẹ̀rẹ̀ náà ló mọ̀ pé yes.
I am your father. Yes.
Dad. Ẹ fọ́ mi létí.
I can slap you again.
Dad.
Sodiq! Ah! Ah!
You dare not. Don't stop him. Yẹ kó gbá mi létí now. Why to stop him? Yẹ kó gbá mi létí.
Sodiq.
Ìyá Sodiq, sọ fún ọkọ ẹ kó fún mi ní owó tí mo béèrè fún. Bí bẹ́ẹ̀ kọ́, ilé yóò jẹ́ onígbà àwa méjèèjì. Between me and your husband, the battle line has been drawn. Bẹ́ẹ̀ ni mo sọ.
Sodiq! Sodiq!
O bá tẹ̀lé, tí o bá tẹ̀lé, then you too, you are out of this house. Ṣé o pé ọmọ àlè lórí fún mi? Bastard kì í ṣe ọmọ tèmi. Otherwise, kò ní raise ọwọ́ ẹ̀ láti gbá etí mi. Sorry. Sorry. He's a bastard. Yes. Tí o bá jẹ́ bastard ni kò ní gbọ́ sókè láti gbá. Tó o bá stop ẹ̀ ńkọ́, o fẹ́ gbá mi létí nìyẹn náà. Tí o bá stop ẹ̀ ńkọ́.
O lè ṣe é. Mi bímọ.
Mummy, kí ló ṣe yín?
Sodiq, Sodiq fẹ́ gbé daddy mi létí. Sodiq fẹ́ gbé daddy ẹ̀ létí.
Mo wà á bẹ̀ látàárọ̀ tí mo mọ nǹkan tó ń lọ. Why tí daddy ṣe máa gbá Sodiq létí fún kí nìyẹn? Ẹgbẹ́ Sodiq béèrè owó lọ́wọ́ daddy. Èló lowó tí Sodiq béèrè lọ́wọ́ daddy? Ah, ṣé ẹ fẹ́ kó lọ jalè ni? No, ẹ sọ fún mi, ṣé ẹ fẹ́ kó lọ jalè ni? Sodiq béèrè owó lọ́wọ́ daddy nìyẹn. Daddy àdé fún lówó tó béèrè. Ẹ wá lọ gbà létí, mi ò like ẹ̀, mi ò like ẹ̀. Ah, irú wọ́n ṣe máa gbà létí, mi ò like ẹ̀. Ọ̀nà ẹ̀ lọ ń gbà létí. No nonsense wò ni. Like ẹ̀.
Ah! Mi bímọ. Mi bímọ ooo, Ọlọ́run ṣàánú mi. Yéè, ẹlẹ́dàá mi.
Báyìí pé yẹn ni mo fi selfish, dáríjì mi. Mi ò tiẹ̀ wá mọ̀ pé o máa jáde. Màá wá ṣe correction. Torí mi ò tiẹ̀ ní fẹ́ kí n máa ṣe. Have it.
Let me have it. Like a gentleman.
Ti ṣe tí mo fẹ́ nílé ayé mi.
Ohun ẹlẹ́dàá mi, ohun ẹlẹ́dàá mi, ohun ẹlẹ́dàá mi, ohun ẹlẹ́dàá mi, ohun ẹlẹ́dàá mi.
Déṣẹwà.
Ohun ẹlẹ́dàá mi.
Déṣẹwà, kí ló wọlé dẹ́ ẹ? Kí ló wọlé dẹ́ ẹ? Kí ló wọlé dẹ́ ẹ?
Mummy, àlá tí mo máa lá yẹn náà ni mo tún lá. Ó ṣe jẹ́ pé ojú oorun lèmi ti máa ń lọ́kọ.
Déṣẹwà, àìdúró níjọ́, àsìkò tó tí gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí máa níyànjú. Jẹ́ ká sùn. Wọ́n ti di ọ̀la, a máa lọ sọ́dọ̀ pásítọ̀. Ṣó ti gbọ́? Jẹ́ ká sùn, jẹ́ ká sùn, sùn sùn, jẹ́ ká gbàdúrà, jẹ́ ká gbàdúrà. Ó yá, fara tì mí, fara tì mí ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run ẹ̀rí o, alágbára gíga gíga, ẹ wá bá wa gbàkóso. Bàbá ẹ kú iṣẹ́ Olúwa. Olúwa túbọ̀ máa ṣagbára dọ̀tun.
Àmín.
Alàgbà, ẹ ṣe ń wò mí yìí, tẹ́ ń wo ọmọ mi, àtìgbà tó ti wà kékeré ni mo ti ń dààmú lórí ẹ̀. Mo ti dààmú jìnnàjìnnà. Bẹ́ẹ̀ ṣe ń wo yìí, látìgbà tó ti tójú bọ́, kò sí ọkùnrin kan báyìí tó dẹnu ìfẹ́ kọ́ débi kó máa lóun fẹ́ lọ́kọ àbò fẹ́ bímọ. Alàgbà, bẹ́ẹ̀ tún ṣe ń wo yìí, tí gbogbo àdúgbò yìí bá jẹ́ kìkì owó tó wá fi ọmọ mi sí in charge ẹ̀, kí ilẹ̀ ọjọ́ yẹn tó ṣú, kò ní mọ nǹkan tó fowó yẹn ṣe. Ìdí tí mo ṣe wá bá yín nìyẹn pé kí ẹ jọ̀ọ́ kẹ́ ṣàánú mi. Ẹ gbà mí, adìyẹ mi ń làágùn. Ẹ gbà mí.
Ìyá wa, ǹjẹ́ ẹ nígbàgbọ́ bí?
Mo nígbàgbọ́, mo ní ìgbàgbọ́ nínú Olódùmarè, mo ní.
Torí pé Bíbélì jẹ́ kó yé mi wípé ohun tí ó dára, ó ń fẹ́ àdúrà. Ohun tí kù díẹ̀ káàtó gẹ́gẹ́ bí èyí tí à ń sọ yìí, ó ń fẹ́ ọ̀pọ̀lọpọ̀ àdúrà. Ẹ jẹ́ á gbàdúrà, tẹríba fàdúrà. Ògo ní bàbá ní fún ọgbẹ́ fọlọ́run mímọ́, bó ti wà láti kọ́ ṣe, ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Lórúkọ Jésù, Bàbá wa àti Ọlọ́run wa, àwọn ìránṣẹ́ yìí bẹ níwájú rẹ, ẹ̀yin ọ̀ránṣẹ́ rẹ kó wá súnmọ́ wọn. Ọ̀run sọ̀kalẹ̀, ẹ wá súnmọ́ wọn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Kórè, hey, where is the light up? Hey, kórè, ha. Ha, kórè, hey, ha, yá wa. Yá wa. Bá ṣe ń gbàdúrà lọ lẹ́ẹ̀kan, àwọn mi rí àgbàrá ẹ̀jẹ̀ tó sàn níwájú ọmọ yín.
Ọlọ́run o, Ọlọ́run o,
Ṣùgbọ́n ohun tí Ọlọ́run mú mi rí pé ǹjẹ́ ẹ lè ṣe bí?
Ohun ènìyàn lóhun Ọlọ́run, ohun Ọlọ́run lóhun ènìyàn. Kò sí nǹkan tẹ́ ní ká ṣe tá à ní ṣe. Ẹ sọ fún wa, alàgbà, á ṣe.
Kò bá dára tẹ́ bá lè ṣe.
Á ṣe.
Ó ní pé ẹ ó kúrò ní agbègbè ìlú tí ẹ ń gbé lọ́wọ́ yìí, tẹ̀síwájú lọ sí ìlú bòmíràn, kí ìlérí Ọlọ́run kó lè di mímú ṣẹ, kí ẹwà tógo ìránṣẹ́ yìí kó lè padà kó wá búyọ, gbogbo ohun tó ti pọ̀n fún yín kó lè padà gún régé. Torí pé Bíbélì fi yé wa wípé ègbé lẹni tá fi rán tí kò jẹ, ègbé ni ẹni tá a rán tó ní Olúwa sọ wípé. Ìyá wa, àlàáfíà.
Alàgbà, ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Ìyá wa, kò jù bẹ́ẹ̀ lọ, bá ṣe mú mi rìnrìn àjò náà nìyẹn.
Ọba ní kú papọ̀ sí lọ́wọ́. Àpò sì ti wá.
Sọ̀dí jẹ́ ọ̀rọ̀ má para ẹ̀.
Wọ́n lẹ́nu gbé ó kùtì. Ẹjọ́ ẹ tó wà lẹ́yìn mi ìgboro ẹ lè mú fún ẹ. Owó ẹ̀ ló kéré jù lówó. Ẹ̀ẹ́dẹ́gbà àmà sọ máa sọ ṣe bẹ́ẹ̀ ni. Nǹkan tó bá wà kó gbà. Àwa ti kó dà àti gbọ́n bíi 50.
Mo bá wà wọ́n sọ́dọ̀.
Èmi ló pè ní ọkùnrin èèyàn fẹ́ mi. Ó yá, èèyàn gíga dúró. Ó kùtì èèyàn fẹ́ mi kùtì èèyàn gíga dúró èèyàn sábò yà.
Èèyàn kẹ́bí kíkì ní gbogbo.
Bàbá ìtumọ̀ yìí, nígbà tó mọ kẹ́mi kíkì tán, ó wá mọ ẹ̀sùn tó Agége. Ó yá, ẹ̀rù òní bọ́jẹ̀, ọmọ Àdìgún gbogbo àwọn pẹ̀lú. Ó pẹ̀ nǹkan tó ti wà mọ̀. Ó yá, nígbà tó wà á mọ ìtẹ̀lẹ̀ ńkọ́.
Àwọn bí yàrá ìyá ẹ̀.
Ìtẹ̀lẹ̀.
Too much money tẹ́lẹ̀, ó ti pọ̀ jù.
Ṣúgà bẹ́ sómi.
Má bẹ̀.
Wàhálà ìfẹ́ sómi.
Tí ṣúgà bá fẹ́ sómi, tí ṣúgà bá fẹ́ sómi kò lè yòrò.
Ọlọ́ ẹlẹ́dàá mo lówó. Lóòótọ́ ọlá bàbá lè ní mi o. Àmọ́ at the same time, owó wà náà ni.
Ṣé ayé ló ń jẹ yìí? Ó kí ni gbogbo nonsense tó ń ṣe yìí lọ? Ó kàn máa wà bí spoiled brat ṣá, ò kí ń rorí. Ó máa ṣe bí ẹ tó rí ẹ̀ ò pé.
Kí ló Woman yóò pè mí lórúkọ.
Kí ló ṣe é?
Èmi Sodiq. Sodiq ọmọ jì àmọ́. Bóyá ló mọ̀ pé mi ni first born ẹbí, olórí ẹbí ló ń kí o. Nǹkan tí bá ti sọ ló jẹ́. Anyway, mi ní problem pẹ̀lú ẹ̀, ó ti yí ẹ̀, ẹ̀fún ẹ̀ láyé jẹ̀ ní ìlú ẹ̀ lọ́wọ́. Àbúrò mi dáadáa.
Mummy, ẹ take it easy. I'm
Ìjọ torí ọlọ́ọ̀ mi ò dá tiẹ̀ sí. Mi ò bẹ́ẹ̀ sọ̀rọ̀ náà. Kó wà kọ́ ẹ lé ẹ̀. Kó padà lọ sílé kó lọ tún ẹ̀kọ́ ṣùgbọ́n.
Àbúrò dáa ló jọ gbọ́.
Ìyàwó àbí kí ló ń pè ẹ́? Ìwọ máa gọ̀ o. Ìwọ náà máa embarrass wa lójú àwọn ọ̀rẹ́ wa. Irú nonsense wo nìyẹn?
Ọwọ́ ẹ̀ ò dùn mí. Ọwọ́ ẹ̀ ò dùn mí. You're just a dumb skull. I can't blame you. Mi ò lè blame ẹ rárá.
Ẹ̀yin tẹ̀lé jọ budget. Ṣayé bá ṣe wù yìí.
Jọ o. Sọ́ọ́dí. Sọ́ọ́dí kẹ̀. Àwọn òbí àwọn.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ lẹ́nu?
Màmá ti dé. Ó yá, olórí oko. Màmá ló dé yẹn. Ẹ̀yin tèmi, ya Sodiq lẹ́ ń wò yẹn. Ó yá, ẹ ṣèkírà fún màmá.
Gbọ́sà! Gbọ́sà! Gbọ́sà!
Òní bàjẹ́ fún mi. Ó yá, gbogbo ẹ̀ tẹ́ fi ṣèkírà fún màmá yẹn, ẹ máa fi jẹ ẹran lẹ́nu.
Sodiq, kí ló máa ń ṣe ẹ́ ná? Kí ló dé tó ń lo ọpọlọ ẹ? Kí ló dé tí gbẹ̀dú gbogbo ìranù tó ń ṣe yìí, ṣé ò kí ń rorí ẹ ni? Ẹ́ Sodiq, ṣáyé ló dẹ̀rù pé òun jẹ ìbáyìí.
Àwọn mi, kí ló dé? Ṣé fẹ́ máa embarrass wa lójú àwọn ọ̀rẹ́ wa ni? Èmi ò láyé òwe lẹ́yìn. Ẹ fi mí lẹ́jọ́.
Will you keep your dirty mouth shut? Ẹ̀yin ọmọ burúkú, ọmọ ìrọ́kìrọ̀ yìí.
Mummy, ẹ̀ ní gbogbo ṣé ní àwọn ilé ìdí wá ìlú fowókó wọlé ní ìgbọ́ àkúlẹ̀ sọ yìí pé ṣé níwọ̀n ìgbọ́ yìí.
Tí ẹ bá fẹ́ kí ìyá yín fojú sunkún yín, ó yá ìta.
Ìyá òfojú sunkún nìkan ni kó dúró sínú omi bẹ̀. Ó múra sí kó máa kúrò lẹ́nu right now.
Ẹ̀yà ẹ̀gbọ́n sí wọn balẹ̀, ẹ̀gbọ́n sí wọn balẹ̀, ẹ̀gbọ́n sí wọn balẹ̀, ẹ̀gbọ́n sí wọn balẹ̀.
Ìta, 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 ìta. Àwọn ọmọ ìran kíran.
Èmi ò ní bẹ́lẹ̀ náà o. Ẹ̀gbọ́n sí wọn balẹ̀, kò sí wàhálà. Ẹ̀ ń ṣe àbá yín lẹ́nu gate, ó ti yé. Ẹ̀yin ladies, ẹ lọ change lókè. Ẹ lọ change lókè.
Òkè ilé ìyá yín ni ká ẹ máa lọ. Ẹ má kúrò bẹ́ẹ̀, jẹ́ kí wàá bá yín bẹ̀.
Ilé bàbá mi ni mo wà náà, bó wà yìí mo lè ṣe. Bóyá rí wọn yẹ owó mo fi kó wọn wá bí òkò ṣe pépà o. Tí bá lẹ́nu kẹ́ fún mi lówó, ẹ wọ́n máa ti kọ̀. Owó yìí kọ́ ni mo fi gbé wọn wá bí owó bàbá mi mò ń ná. Ilé bàbá mi lẹ́nu mo wà. Ẹ má bójú mi jẹ́ láìkí ẹ.
Sodiq, Sodiq, ah, ah, alágẹmọ mà ti bímọ ẹ, àìmọ̀ ojú kù sí lọ́wọ́. Mo mà ti bí ẹ̀pà sí nǹkan tí mo tún lè ṣe lẹ́yìn yẹn mọ́. Wo gbogbo ilé tó ń ṣe yìí, ó mà gbọ́dọ̀ ṣe ń gbòòrò, wọn máa pa ẹ́ dànù.
Ẹ gbàgbé, àwọn olè kúkú kọ ọmọ bí kì í ṣe yíyẹ. Ọ ẹlẹ́dàá ni kò sí àrọ́gbọ́dá sí. Gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ tó lọ ń bi wá pé ẹ kíníkan kìnìkan, ẹlẹ́dàá ni o.
Tó bá kúrú ẹ̀ máa bùn mí Ọlọ́run. Tó bá kúrú ẹ̀ máa bùn mí Ọlọ́run. Ọmọ tí ò gbọ́ tí a tí ò gbọ́ tí bàbá.
Ibo ló dà? Orí ẹ̀ ò kì máa ń pé rárá. How many times ló sọ pé táwa ti déwájú ọ́fíìsì, ó máa lọ sí car wash lọ fọ mọ́tò ẹ́? Ṣé o fẹ́ lọ bá mi kọ̀wé lọ́fíìsì ni?
Ẹ má bínú mà, I'm sorry.
Ah. Ṣé ìwọ ni cleaner àtọ́ṣẹ́ ìgbà síbí?
Bẹ́ẹ̀ ni, èmi ni mà.
Kí lorúkọ ẹ?
Adéṣẹwà ni mà, Adéṣẹwà.
Ṣé o lè ṣiṣẹ́ dáadáa ṣá?
Ah, máa ṣe dáadáa. Mo wà very hard working ma.
Ìwọ kọ́ ló máa sọ pé wà hard working. Iṣẹ́ ọwọ́ ẹ ló máa jẹ́ kí n mọ̀ bóyá wà hard working. Wò ó, tó bá ṣe dáadáa ní tí gbogbo last time ó lè dànù ní o.
Ẹ wo mà, máa ṣe dáadáa, ẹ má lè mi dànù. Tẹ́ bá wọnú àwọn ọ́fíìsì ẹ̀, mo ti clean everywhere. Gbogbo surroundings ẹ̀ ni mo ti gbá. Mo ń ṣiṣẹ́ dáadáa. Ẹ káàbọ̀ mà.
Ìyá bá pọ̀ lápọ̀jù, ó lè mú born again ṣẹ́ṣọ́. Ọmọ ọdún 7 tẹ́ lò tówó fi dé o. Ọ̀rọ̀ ìkọ̀kọ̀ ọjọ́ sí ó ti wá tú sí gbangba. Ó ti wá tú sí gbangba o, ó ti wá tú sí gbangba.
Ọ̀rọ̀ ayé mi ti sú mi. Ọ̀rọ̀ ayé mi ti sú mi. Ẹ wo, máa ṣẹlẹ̀ believe pé bí mo ṣe tó yìí, ọkùnrin kankan ò kọ ẹnu sí mi rí láyé mi. Ẹ wo, ìyẹn ò tún wá dùn mí tó pé àti ọjọ́ tí mo ti ń ṣiṣẹ́ láyé mi. Mummy mi ìfowó ṣe nǹkan gidi rí. Tí n bá gba owó sọ́wọ́ báyìí, mi ní mọ nǹkan tó máa ṣe, mi ní rí mọ́. Mummy, bóyá ó sọnù ni mi ò mọ̀, bóyá ó disappear ni mi ò mọ̀.
No, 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 no. Omi ìpè látìgbà tó ti wà ń bí. Gbogbo owó tá à ń sọ fún ẹ, o mọ bó ṣe ń ṣe.
Àtìgbà tí mo ti gbọ́njú mọ́ra mi ló ti ń ṣe mí bẹ́ẹ̀. Mummy, ó ti sú mi.
Then kí làwọn parents ẹ wá ń ṣe sí?
Mummy gbìyànjú. Mummy gbìyànjú gan. Ń para mi.
Rárá, rárá, má ṣe yẹn, má ṣe yẹn, má ṣe, má ṣe yẹn. Wò ó, díẹ̀ sí fún ẹ. Ọmọ tó ṣẹlẹ̀. Adéṣẹwà, ní sùúrù. Wò ó, kò sí kò tó kọjá àdúrà o. Ẹ kò sí kò tó kọjá àdúrà. Nǹkan tí màá sọ fún ẹ ni pé first thing tomorrow morning, tá bá ti dé ọ́fíìsì, kó wá bá mi. Gbogbo ẹ̀ á níyànjú lágbára Ọlọ́run.
Tí n bá sí lé ẹni, kò jókòó lé, ó ti gba club. Mo tún jókòó lélẹ̀ ní, for God's sake, ó tún complain.
Òótọ́, I appreciate kẹwàá lélẹ̀ ni o. Torí club, club, club lè máa ń lọ gbogbo gbà.
Even you are talking. You. Ìwọ tó yẹ pé o mọ̀ pé oníjàngbọ̀n ni ẹ, ìjàngbọ̀n ẹ lásán ó lè mú kí ọkùnrin má wálé kó jókòó síbi tó bá wà.
Ṣé máa ń fàjọgbà bọ́mọ yín?
Ṣé ọ̀rẹ́ ẹ̀ ni?
Ta ló béèrè?
Ẹni wọ́n gọ̀ṣà. Ṣé tó bá jẹ́ bàbá ńlá bàbá ẹ ló jókòó ní kí?
Etí ẹ̀ dì ní wọ́n ní ta ló béèrè?
Don't talk to me, girl, boy. Don't talk to me. Shut the door, you get the hell out of here. Ló ṣe máa fọ́ etí ẹ.
Chief, èmi ni Dexman, supervisor ikú. Ikú. Tí kú ò bá fẹ́ jáde, èmi ló máa ń rán kí n lọ pa.
Ẹ jọ̀ọ́, Mr. Ikú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ má pa wọn o. Ẹ jọ̀ọ́, ìwọ bẹ ṣé wo mi, mi ò tí ì bímọ sínú ilé yìí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má pa wọn.
Ṣé wọn lọ sọ nígboro ẹnu ẹ̀? O ò tí ì bímọ sínú, ṣé kí wọ́n ta ṣíìpù ni?
Fún àǹfààní ariwo tí ẹ pa, máa pa yín nípa VIP. Torí ní ẹni tí ẹ fojú kan nílé mọ́.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run o.
Bẹ̀rẹ̀ o, ẹ máa bẹ̀rẹ̀ sí.
Ìbọn! Ìbọn!
Ètò ẹwà ilé tẹjọ́kọ̀ tí wà lé.
Àwọn bàbá jayé jayé tó ń fògè jayé tó ń fògè ní ọlọ́balẹ̀ ń jẹ́ àjẹpẹ́ ayé o.
Òótọ́, I appreciate kẹwàá lélẹ̀ ni o. Torí club, club, club lè máa ń lọ gbogbo gbà.
Even you are talking. You. Ìwọ tó yẹ pé o mọ̀ pé oníjàngbọ̀n ni ẹ, ìjàngbọ̀n ẹ lásán ó lè mú kí ọkùnrin má wálé kó jókòó síbi tó bá wà.
Ṣé máa ń fàjọgbà bọ́mọ yín?
Hey, my sweetheart. Another one.
Thank you, Daddy.
Bẹ́ẹ̀ni.
Daddy, Ẹ lọ sọ́fíìsì mi.
yeah. Ah, yes, mo ní kí n bá àwọn girls ṣeré ni.
Our babes.
Daddy, ẹ máa ní láti lọ sọ́fíìsì mi. Torí mo lá àlá kan, àlá yẹn dẹ̀ bà mí lẹ́rù gan. Mo lá àlá pé bí ẹ ṣe jókòó ni tí àwọn ọmọ mi náà jókòó.
Okay.
Bí Sodiq náà ṣe wà ní. Ní ọmọkùnrin kan wọlé wọ black black. Ó kàn gbígbó fọlọ́dì yín ni. Jẹ́ kẹ́ sọ anything. Ah. Daddy, ẹ ní láti ẹ ti ń pẹ́ jù bọ́ ṣe ṣe wà. Ọlọ́run ẹ jẹ́ fẹ́ máa wọ.
All right, girls, ní sùúrù. Mo ní láti lọ sí ibi iṣẹ́ báyìí báyìí. Daughter mi ní kí n má jókòó sílé pé mo ní láti lọ and she has the final say, okay? Thank you.
Èyí ní tẹ tó yẹ kẹ́ fara mọ́ wa, ẹ tún lọ sọ́fíìsì. Ọkùnrin tẹ̀ máa ń ṣe ohun tó máa ń lálàá òṣì, àlá òṣì ló máa lá káàkiri ilẹ̀, àmà láàrá nù tó la.
Èyí tọkọ mi fẹ́ dúró sílé.
Bá mi kẹ́ ra chocolate bàtà ice cream.
Jọ ìtẹ̀lẹ̀ mo fẹ́ bá sọ̀rọ̀. Orí ẹ̀dá bá máa gbé kọ́ọ̀lù tẹ̀lé mo ṣì ìgbà mi máa sọ fún ẹ. Ilé ẹ̀fà àbúrò fún ẹ náà. Àpè ẹ̀ báyìí, àpè ẹ̀.
Ìyá, ẹ káàsán mà, ẹ kújọ́ mẹ́ta, ẹ ra mà.
Yes, ma.
Ẹ jókòó, ẹ jókòó.
Ẹ ṣé ma.
Yes ma, ẹ ra mà.
Ẹ ṣé, ẹ kú tọ́jú. Ọmọ ròyìn, Adéṣẹwà, ó ń délé ròyìn. Ó ròyìn gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń ṣe sóhun, bẹ́ẹ̀ ṣe máa ń ṣe bí ìyá sóhun. Mo wá wò pé ení yìí, ení yìí, Máa dé ọ̀dọ̀ yín torí ẹni tá a ṣe lóore tí ò dúpẹ́ bí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ. Gbogbo ẹni tó bá ti wọ́n ní ojú méjì ló ń bímọ, ìgbà ojú ló ń tọ́. Ẹ ń bá mi tọ́, ẹ ń bá mi tọ́ sọ́nà, ẹ ń bá mi tọ́jú ẹ̀.
Ẹ dìde, ẹ dìde. Ah, ẹ wo, kò tọ́pẹ́, Ọlọ́run ló lọ́pẹ́. Ẹ wo, látìgbà tí Adéṣẹwà ti dọ́dọ̀ mi, àtìgbà yẹn mo ti nífẹ̀ẹ́ gan.
Ó ga ọ̀rẹ́ mi. Ìsìn tá a bá fìwé pè é, ká pè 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 lórí fóònù, ò ní yọjú sí wa.
Ó má bínú, mo busy ni.
Ìyá, ó busy. O tó má rì náà, o ṣáà ń ṣiṣẹ́ lọ, o ṣáà ń ṣiṣẹ́ gbà yàrá. A dẹ̀ ríra ò lè ṣe kó má rí mi lójúmọ́. Nísìn, ìfà láàrin ọdún 6 months gan mo lè má rí ẹ.
Ó mọ̀ pé tí èèyàn bá ti marry, àbí wọn náà kọ́ ló sọ marriage nsìn, tí èèyàn bá ti marry, èèyàn máa ń busy kó tó tọ́jú ọkọ, kí tó tọ́jú ara mi fún ara mi. Kò easy now.
Ìyá, owó ti dé, ìgbéraga ti bẹ̀rẹ̀, ọ̀rẹ́ mi.
Kò dé rí bẹ́ẹ̀ o.
In fact, nǹkan tí mo ti ẹ̀ pè é fún, torí bínú ẹ̀ ṣe ń bí mi, kò yẹ kí ti ẹ̀ pè é mọ́. But ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ yẹn mo gbọ́, in fact ó dùn mí gan-an. Ìwà àtọkọ ẹ kọ́lé síbàdàn, ẹ sílé, ó ò jẹ́ kí n gbọ́. Ṣẹ́ṣẹ́ mi ló tó yẹn ni tó lè sọ fún mi?
Ọkọ mi ò nílé Ìbàdàn, Ìbàdàn kẹ̀. Àtọ́, kò ní nǹkan tó jọ bẹ́ẹ̀.
Ẹ kọ́lé síbàdàn.
Mo lọ́kọ mi ò nílé Ìbàdàn. Tó bá sọ ibò míì, bóyá Èkó yìí tó bá ló nílé 20, yeah. But Ìbàdàn, please. Ọkọ mi ò nílé Ìbàdàn.
Ọlọ́rọ̀ àbètí dìdì. Mo lọ sí Ìbàdàn ní 2 weeks ago. Ìgbà tí mo dé Ìbàdàn, tí mo dé street, ọ̀rẹ́ mi, mo rí ilé kan. In fact, mo ń fi ilé yẹn, mo fi ń tọrọ ni. Ilé yẹn fine tó ṣe pé mo bá bẹ̀rẹ̀ lọ́wọ́ rẹ̀ pé ta ló ní ilé yìí, ló bá ní one chief one owó ní kókó tó ní Golden Enterprises. Wọ́n á nípa owó ní kókó. Ọkọ ọ̀rẹ́ mi ni wọ́n pé méjì.
Ọkọ mi nìyẹn náà.
Ẹ ọkọ ẹ nì.
Ló ní ilé náà tó wà n'Ìbàdàn.
Èyí tó tẹ̀ wá worst jù nínú ọ̀rọ̀ náà, wọ́n ní ọkọ ẹ almost every time ló máa ń gbóbìnrin wá síbẹ̀. Bí ògbójú wá ní ènì, tó bá tún máa wá, á tún gbé funfun wá. Ó lójú ó ní, in fact, ó ń pààrọ̀ obìnrin bí ẹni pààrọ̀ aṣọ ni.
Jùmọ̀kẹ́, ṣe serious?
Ṣé mo pàkó fún ẹ lánàá?
Dúró náà, jẹ́ kí n pè é. Jẹ́ let me just give you a call.
Kó lọ kí ló fẹ́ ṣe fẹ́ pè?
Ṣé kí n pé kí n béèrè lọ́wọ́ ẹ̀ náà? Báwo ló ṣe máa nílé síbi kan tí mi ò ní mọ̀? Ah ah.
Root abọ́kọ̀kú. Báwo ló yẹn ń behave by? So o tiẹ̀ tí ì já rárá.
Ọkọ mi ò ń rìnrìn kùnrin náà. Báwo ló ṣe máa kọ́lé síbàdàn tí ò ní sọ fún mi? Moreover, kò kí ń kóbìnrin. In fact, tàbá tèmi àti ẹ̀ bá wà ní mọ́tò, tàbá lọ gan, ó kàn máa wo bí ó máa ranjú mọ́ wheels ni, kò ń wo left, right or center, kó máa wo obìnrin anyhow. Ló máa gbóbìnrin wọnú ibì kan.
Ó mọ nǹkan tá a máa ṣe. Ó dàbí pé bí mo yẹn ń sọ ń sìn, o ò fẹ́ believe me, àbí? Ẹ má worry, a lọ sí Ìbàdàn èmi àti ẹ. Ṣebí tó bá débẹ̀, tó bá rí ilé, tó bá rí ọkọ pẹ̀lú obìnrin, ṣé wàá believe ńgbà yẹn?
Wàá mú mi lọ síbẹ̀.
Ẹ á lọ sí Ìbàdàn. Abójúnkún ẹni. Má worry, a máa trace ọkọ ẹ, a máa ṣọ́. In fact, ká débẹ̀ ní àárọ̀ títí ìrọ̀lẹ́ àṣà nípa máa rí. Ẹ á kúrò mẹ́ta bá rí. Àbí? Má worry, a lọ sí Ìbàdàn. Mọ́ tiẹ̀.
Kí mú nǹkan bíi ti báwo, ṣé ọ̀rọ̀ nǹkan mímu lọ̀rọ̀ mi kàn?
Ó jẹ́ má ṣe rẹ̀ léṣe kò fún ẹ.
Ó gbọ́ nǹkan tó ń sọ ni.
Ó jẹ́ má ṣe rẹ̀ léṣe, ó jẹ́ mọtí.
Saka. Saka. Ọ̀gá. Mo gbé. Mo kú. Mo gbé. Mo kú.
Possible.
Mo travel.
Njo.
Bye, bye, bye. Now, make sure pé mọ́tò kankan jáde kúrò ní ọgbà yìí. Anybody kò gbọ́dọ̀ jáde láì rí ẹ, okay?
Jẹ́rí ibi tẹ́yìn ọ̀rẹ́ mi dé ni, èmi ò jẹ́ kọjá bẹ́ẹ̀. Ẹ̀rọ funfun ṣe ní ọ̀jẹ̀rí ni.
Guy, mo fẹ́ sáré dé àwọn colleagues mi, fẹ́ mú àwọn ohun tuntun síbẹ̀. Máa kọ́ ẹ.
Ọ̀rọ̀ mọ̀mí ti sún mi. Kí ló tí ò lè sí daddy ẹ̀ lọ sí airport sí?
Inú mọ̀ pé nǹkan tó ń ṣe pọ̀ ju gbogbo nǹkan tó ń ṣe lọ. Nǹkan tí mo rán yín ni kẹ́ ṣáà bá mi rọ̀bà ń tèmi.
Tó bá kúrú ẹ̀ máa bùn mí Ọlọ́run. Tó bá kúrú ẹ̀ máa bùn mí Ọlọ́run. Ọmọ tí ò gbọ́ tí a tí ò gbọ́.
Kò lè tí géètì. Iṣẹ́ ni òun ló mú gẹ̀mí fẹ́ ọkàn yìí jẹra ṣe é lọ́rùn lójoojúmọ́.
Wọ́n ní pé bàbá gbé mọ́tò jáde, wọ́n fún ẹ ní instruction. Dúró náà jọjọ, bá gbé mọ́tò jáde sórí tó dá mi lóṣà.
Mo gbé mo kú. Ṣé ìwọ mọ̀ pé ẹni ọ̀rẹ́ ní jẹ́ là á bẹ̀rù, ìyẹn tó bẹ̀rù ẹni tí ó jẹ kú.
Gbàgbé máa ń jẹ́ lójú ẹni pé old age kan nọ́mbà ni o. Mo máa bá ìka, máa gbé mọ́tò jáde wọ irú ẹ̀yà adábí dúró.
Yéé ṣe tẹnu n tí ó da ọdún wa àyìn ẹnu kọ́.
Tó bá kúrú ẹ̀ máa bùn mí Ọlọ́run. Tó bá kúrú ẹ̀ máa bùn mí Ọlọ́run. Ọmọ tí ò gbọ́ tí a tí ò gbọ́ ti bàbá. Tó bá kúrú ẹ̀ máa bùn mí Ọlọ́run. Tó bá kúrú ẹ̀ máa bùn mí Ọlọ́run. Ọmọ tí ò gbọ́ tí a tí ò gbọ́ ti bàbá.
Ọ̀gá mi travel, wọ́n dẹ̀ fún wa ní leave ọ̀sẹ̀ kan gbáko, so fàájì ni. Ṣé wàá rí travelling tán wá lọ yẹn o, tán bá dé ọ̀sẹ̀ kan lẹ́yìn ẹ̀ báyìí, wọ́n fẹ́ ṣe birthday gidi tó yẹ pé wọ́n fẹ́ fà gidi ni. Ah, ẹ wo party gidi ni. Mọ́mi, wọ́n ní kí n invite pé kẹ́yìn náà wá o.
Ṣé mi ṣiṣẹ́ lè ṣe yín?
Mọ́mi, ìgbà tí àwọn I am mighty tí wọ́n invite yín sí birthday, automatically tí wọ́n bá invite èmi, èmi gbọ́dọ̀ wà ń bẹ̀ nà tọrọ ń dà àwọn mo ti ṣiṣẹ́. Bọ́n wá dìdí sọ fún mi pé sọ fún mọ́mí ẹ pé kán wá o, ẹ wá sọ pé ṣe ṣiṣẹ́ lè wá, ẹ gbọ́dọ̀ wá.
Tí ẹ dúró náà, lẹ́yìn ọjọ́ tí a lọ sílé ọ̀gá ẹ̀yìn, after that, ṣé o ti rí ọkọ ọ̀gá ẹ̀?
Rí wọn, mi ò fi ojú mi kàn wọ́n rí. Ìdíjà pé tí bá ń dé, wọ́n máa ní ṣé òrí mọ́tò daddy ń ta ni wọ́n ẹ̀ṣẹ̀ ń drive out ni. Ọ̀kan ní àbódẹ ṣe lọ ní daddy dé o, mi ì rí wọn rí o. Bọ̀ mo ṣàmọ̀ pé ṣe rí birthday tó fẹ́ ṣe yìí, màá rí wọn. Wọ́n á ṣàwà ń bẹ̀ torí àwọn ní celebrant, so màá rí wọn. Inú àdé for opportunity yẹn rí wọn jọ yẹn.
Anyway, tíjọ́ Yorùbá ti bọ́ sí ìjọ tí mo lóde.
Mọ́mì, mọ́mì, ẹ̀ dé o. Mọ́mì, ẹ má tiẹ̀ try sọ pé ẹ ní òde o. Ẹ ní òde tẹ bá ní cancelled, ẹ gbọ́dọ̀ wá o. Ẹ má lóde o, ẹ má lóde, a máa jọ lọ sí birthday yẹn.
Níṣẹ́ wa.
Ma.
Báwo mo ṣe jẹ́ sí ẹ náà?
Mọ́mì mi.
Mi ò rò bẹ́ẹ̀. Mọ́mí ẹni mo jẹ́ ló ń bá mi sọ̀rọ̀ báyìí, ló ń ṣe báyìí. Ẹ má try, ẹ má try láti lóde, ẹ má ah ah. Ló ń bá mi sọ̀rọ̀, ló ń fa etí, yóò mọ̀ túmọ̀ ẹni. Ẹ yára yín ní etí yín, ẹ yára yín létí, ẹ yára yín brain. Ṣé ẹgbẹ́ ẹ ni mo jẹ́ ni tó ń bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, tó ń fún mi ní etí? Kò sí ọmọ kankan tí wọ́n kọ́ ọ re tọkọ tó gbẹ̀kọ́ tó máa bá àwọn òbí ẹ̀ sọ̀rọ̀, tó máa fa etí. Ọmọ kékeré ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà, ó wá ń bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀, kò dẹ̀ wá sọ pé ìyá ẹ̀ ni mo jẹ́.
Ìdáná, ẹ má bínú.
Kí ló wá dé? Kí ló dé? Ṣé torí mo bẹ́ẹ̀ wí ń sìn? Ṣé torí ẹ̀ ni mo dẹ̀ ṣe change?
Ṣé ẹ rí pé ẹ ti sùn lórí ọ̀rọ̀ mi? Mọ́mí, ẹ ti sùn. Mọ́mí, kódà kó ṣe pé ẹ kàn sùn lásán gan. Mọ́mí, ẹ sùn, ẹ sùn fọnfọn. Ẹ sùn, ẹ han oorun lórí ọ̀rọ̀ mi. Mọ́mí, abiyamọ ò gbọ́dọ̀ jókòó kó máa wu ọmọ ẹ̀ báyìí. Mọ́mí, ẹ wò mí. Ẹ wò mí bí mo ṣe rí. Ṣé inú yín dùn pẹ̀lú bọ́rọ̀ ayé mi ṣe rí ni? Lóòótọ́ la gbọ́ pọ́n ní pé ká kúrò nílùú kan, pé ká lọ sílùú bòmí. Mọ́mí, àwa sílùú yìí láti ọjọ́ tá ti dá ẹsẹ̀ wọnú ìlú yìí. Mọ́mí, ìyàtọ̀ wo ni ẹ̀yin rí nínú ìgbésí ayé mi gẹ́gẹ́ bí abiyamọ tí ẹ fi jókòó, tẹ fi sùn, tẹ fi rẹpẹtì báyìí? Mọ́mí, ẹ wo bí mo ṣe tó yìí, ọkùnrin kankan ò kó ẹnu sí mi rí. Ṣé mi ò dáa ní? Ṣé bẹ́ẹ̀ ni mo bàjẹ́ tó ni? Màá wá gba owó oṣù, mi ò mú owó délé rí. Ṣé mo ní pé tí ọmọ bá ń ṣiṣẹ́, wọ́n máa mú owó wá sílé fún yẹn ni? Mọ́mí, ọjọ́ wo ni èmi gba owó oṣù tí mo kó owó délé pé màámi ẹ wo owó oṣù tí mo fọwọ́ ṣiṣẹ́ fún rèé? Ọjọ́ wo lẹ́yìn gan ti ẹ̀ rí owó lọ́wọ́ mi rí? Mọ́mí, mi ò lè dá mú owó lọ́wọ́ mi fi ṣe irun sórí ara mi. Mọ́mí, ẹ ti sùn, ẹ ti sùn sórí ọ̀rọ̀ mi. Ṣó dìgbà tí n bá para mi sí yín lọ́rùn? Mọ́mí, ẹ rí pé ẹ jáde ńlé níjọ́ kan, ẹ bá òkú mi nílẹ̀.
Níta mi ò ní jẹ́, mi ní fojú sunkún ọmọ, mi ní fọwọ́ gbọ́mọ sí. Tíṣẹ̀wà, mélòó ni mo bí? Mélòó ni mo bí tó máa ní mò ń sùn lórí ọ̀rọ̀ ẹ̀? Adìyẹ mi ń làágùn, ìyá rẹ̀ ni ò jẹ́. Mi lè máa wọ ẹ̀ràn báyìí.
Ó wù èmi náà kí n jẹun ọmọ. Ó dẹ̀ máa jẹun ẹ̀. Kò lè má bá báyìí lọ. Ní ọjọ́ kan jọ́ kan, ní ọjọ́ kan jọ́ kan, orí mi ẹlẹ́dàá mi á gbé mi kọ́lá owó rẹ̀. Kò lè má bá báyìí lọ.
Akọ́ ọmọ ẹ̀ síwájú, tí adìyẹ bá bímọ akọ́ ọmọ ẹ̀ sẹ́yìn.
Mi ìdákẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀. Mi
Àfi kí Ọlọ́run kọ́ lọ́mọ wọmọ, ọmọ ọdún 7 rèé o.
Èmi mọ̀ wípé Olódùmarè máa ọkọ mi torí Ọlọ́run, má sunkún, má sunkún, mi ìdákẹ́.
Ojú láti mọ ọbẹ̀ tí ò lékun lójú.
Mi
Ọmọdé yìí máa kó mi sí gbèsè o, yeah, ó máa kó mi sí gbèsè o. Black Mr. Jerry, oh yeah, let's go. Aye, mo náwó náwó kò tẹ́ lọ́rùn, mo ná náírà kò tọ́ lọ́rùn. Ọmọdé yìí ó ti jẹ́ kí inú bí mi máa ná dọ́là sórí ẹ̀ o. Million dollar baby girl, million dollar baby girl, tó bá lọ tiẹ̀ máa fowó ra rẹ̀ ṣùgbọ́n. Million dollar baby girl, million dollar baby girl, million dollar baby girl, tó bá lọ tiẹ̀ máa fowó ra rẹ̀ ṣùgbọ́n. Million dollar baby girl. Kushi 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 kushi. Owó wà lọ́wọ́ mi, mo ti ṣe
Tí mo fi sílẹ̀ concerning the cars àti jíjáde àwọn èèyàn.
Sà, yẹ́rí ẹ ti bú kẹ̀jẹ̀ jù, ẹbí mi gbé wálẹ̀ díẹ̀díẹ̀ kó lè yé mi.
Sàkà, ńgbà tí máa jáde, kí ni mo sọ fún ẹ pé kò gbọdọ̀ ṣẹlẹ̀ sí àwọn èèyàn tó wà nílé àtàwọn cars?
Ẹni fẹ́lẹ̀. Yẹ́rí ẹ lákọ̀ọ́kọ́ ẹ sọ̀rọ̀ nípa ọkọ̀ àtàwọn èèyàn tó wà ń bẹ̀. Ẹnikẹ́ni, èèyàn kéèyàn kò gbọ́dọ̀ gbé ọkọ̀ jáde láláì jẹ́ pé yín fúnra yín bá wà nílé kó gbàṣẹ lọ́wọ́ yín, wọn gbọ́dọ̀ gbáwájú èmi kọjá.
Stupid Saka, kí ló wá ṣẹlẹ̀? Bó ló wà tí wọ́n fi ń gbé mọ́tò jáde tó fi di pé wọ́n bà mọ́tò méjì jẹ́ láì tí ì kú ẹ̀?
Ọ̀gá sà, yẹrí látijọ́ tí Yorùbá ti ń sọ pé Ògún wà, Ògún wà, èmi ò ní gbàgbọ́ torí pé wọn ò sàsí mi rí. Béèyàn fẹ̀ kan wá sàsí mi kò ní rìn mí torí pé Ògún ìrànkọlà. Àmọ́ ọ̀tẹ̀ yìí lèmi gbà pé tọ̀ Ògún wà lóòótọ́, kódà màjíìkì wà. Ṣé rí egbé àbí ọ̀fẹ́ tó gbé ọkọ̀ kó àyín tẹ́mi ò fi mọ̀ ọjọ́ mi lójú, torí èèyàn kẹ́kẹ́ ò lè kọ́ kọ́kọ́rọ́ bọkọ̀ kó wá wá jáde hùn tẹ́mi ọmọ gbàriwọ̀ ọkọ̀. Yéé!
Sórí egbé tí wọ́n lò tó fi gbé mọ́tò jáde yẹn, ó ti gbé salary ẹ̀. Because iye tí mechanic bá sọ pé ó máa gbà tó bá fi tún àwọn mọ́tò yẹn ṣe ni máa yọ ní salary ẹ̀. Ó dẹ̀ nígbà tó bá tó pé kó tó gba kọ́bọ̀. Ẹ ló sà. Ẹ jọ wo lẹ́yìn tí ń bọ̀?
Àwọn colleagues mo ti ń bọ̀.
Ok, kí ni mo sọ ń pa àwọn mọ́tò àti jíjáde anybody nílé yìí?
Ẹ fine, ẹ fi instruction lẹ̀, but èmi rí pé instruction yóò gbé mi lára mu. Torí mọ́tò tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, mọ́tò daddy mi nígbà tó bá dẹ̀ mo lè gbé jáde.
Very stupid boy. Máa gbọ́ bó ṣe ń bá mi sọ̀rọ̀. Nígbà tó dẹ̀ gbé àwọn mọ́tò yẹn jáde tó bà wọ́n jẹ́, ṣé kíní náà sọ fún ẹ pé òun láti kó wọn lọ sọ́dọ̀ mechanic kan kí mechanic tún wọn ṣe?
Kí ló dé tẹ̀ ń blame mi? Mo ti gbé lọ́dọ̀ mechanic, owó yẹ kó gbé wálé, ṣé mi fẹ́ fún lówó tó fẹ́ fi tún ṣe ni?
You are stupid! Get the fuck out of my sight!
Bọ́dé èrè máa wọ́ mi ṣojú bọ̀bọ̀ yìí náà.
Get out. Sinner.
Tó bá burú ẹ̀ máa bù mí Ọlọ́run.
Ọ̀gá sà, yẹ́nì pé Sọ̀díkì ti ń bẹ, Sọ̀díkì ti ń tù, èmi ní Sọ̀díkì ń pè ní bọ̀bọ̀ dúdú yìí.
Tó bá burú ẹ̀ máa bù mí Ọlọ́run. Ọmọ tí ò gbọ́ tí a tí ò gbọ́ tí bàbá.
Bàbá.
Ah, KB, ó pẹ́ náà.
Respect, sir.
Akébi ó ti pẹ́ jù náà.
Bàbá, èmi gan mọ̀ pé mo pẹ́. Yeah, I'm sorry for that. I'm sorry, sir. Angel, chief ni.
Hi, sir.
How are you? So Angel, mo fẹ́ kó bá ń take care wọn. Bàbá, ẹ bá mi tọ́jú Angel, ọmọ dáadáa ni.
Èmi á tọ́jú ẹ̀, òun á ròyìn fún ẹ.
So Angel, mo fẹ́ kó bá ń take care wọn.
Trust me now. Small thing ni. Wọ́n ṣáà ti ṣe mí dáadáa. Màá tọ́jú àwọn náà.
Èmi á wá tọ́jú ẹ, òun gan like ẹ.
Bàbá, ó tún dọ̀rọ̀ orí aago nìyẹn. Lọ.
See you there.
Bye.
Here we are. This is home. Yẹ ká gba ibi báyìí wọlé.
Ọkọ mi ló wọlé yìí náà. Obìnrin wà wájú mọ́tò yẹn náà.
Ṣebí mo sọ fún ẹ, ò believe. Ṣọ́rọ̀ obìnrin là ń sọ ni àbọ̀rọ̀ lé tó tóbi báyìí tí kò sọ fún ẹ.
Àbó orílẹ̀ yìí ni. Mi ò mọ̀ pa ẹ̀ náà. Wò mú wọnú ilé lọ bá wọn.
O ò lè wọlé bẹ́ẹ̀ yẹn náà, ní sùúrù jàre, tó fẹ́ lọ jà ni.
Okú òkè ń wó ruru káwá ruru. Jẹ́ a lọ.
Kí ni mo máa ṣe?
Irú nǹkan báyìí, ọgbọ́n wà tá máa ń dà sí. Jẹ́ a lọ. Jẹ́ a lọ.
Àbó òrìlé yìí ni.
Mo rí. Ṣé bí mo sọ fún ẹ ò believe? Jẹ́ a lọ.
Àwọn ọ̀rẹ́ tiẹ̀ o. Wọ́n tiẹ̀ pa. Wọ́n tiẹ̀ o. Wọ́n tiẹ̀ pa.
Eléyìí tí mo rí ẹ lénìí, ó yẹ kí n gbàlù kí n máa jó ni o. Ẹ pé ojoojúmọ́ tí máa pè ẹ́ báyìí, o busy, o busy, o busy, meeting ní lójoojúmọ́, ò ní time fún mi. Ó ga gan o.
Hello, baba.
No, relax, just relax.
Okay.
Má jẹ́ kí kíní ẹ̀ kọjá 12 p.m.
Ẹ má worry, sir. 12 àbí?
Yeah, no, 12 p.m.
Yeah, ẹ mọ̀ kí mi ò fuck up.
No, mo mọ̀ pé kí n fuck up. Mo mọ̀ pé ó lè fuck up torí o ò ṣerú ẹ̀ rí now. Àmì ò disappoint me rí.
Kò sí problem, sir.
12 for 12.
Ẹ má worry, sir.
All right.
Thank you, sir, baba.
12 p.m.
Ọ ṣáàmà mi kan ni máa bọ̀ báyìí.
Ṣé kò sí o? Ṣé kò ń ṣàwọn tó tún máa gbé ẹ kúrò lẹ́gbẹ̀ẹ́ mi sìn? Torí mo kún mo ti rí ẹ ti pẹ́ látọjọ́ yìí. Torí ńgbà yẹn ló máa tún rí òun lọ sìn.
Ìyẹn tiẹ̀ kọ́ ni nǹkan tó ń ṣẹlẹ̀ nísìn.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Ṣó ti rí promo kan wà tí mo fẹ́ yà? Mo dẹ̀ rí pé ó ní face, mo rí pé ó máa lè fit fún role yẹn. Tí mi ń try láyìí sọ ni pé chairman mi kan wà, wọ́n ti rí ẹ pẹ̀lú mi rí once. Wọ́n dẹ̀ sọ fún mi pé àwọn like ẹ gan.
Ah, ṣé kò mọ̀ pé à ń fẹ́ra ni?
No, kò ń ṣe pé ọ̀rọ̀ à ń fẹ́ra àfẹ́ra kọ́ ni nǹkan tó wà nílẹ̀ yìí náà. Ó yẹ kó yí ẹ̀ náà, ó kì í ṣe ọmọ kékeré. Ẹ ṣó ti rí kò ṣeré ní Moscow tó ń sọ yẹn, kò ń ṣe Moscow nìkan. Ah, kò ṣeré Mecca náà, wọ́n ṣiṣẹ́ fọ́lọ́ ń bẹ̀ ni. Èmi tí mò ń bá ẹ sọ nǹkan pé mo fẹ́ gbé ẹ fún yàn, ṣé mi ò mọ̀ kémi àti ẹ ń fẹ́ra ni? Báwo ló ń sọ̀rọ̀ báyìí? O ní láti máa tẹ rewind nígbà tẹ́mi bá ń forward.
Fẹ́ gbé mi fún chairman ẹ̀. Dúró ná, kí ló fi mí pè ná? Torí pé mo ti love ẹ àbí? So o ti wá ń take me for granted. O ti ń mú mi pé aláṣẹ́wó ni mí àbí?
Baby, má bínú, mo rí pé o ti misquote me. But you love me, I know that. Tó bá mọ̀ pé o nífẹ̀ẹ́ mi, you can do it for me. Kò ṣe pé bóyá pé mi àti ẹ̀ ò ní fẹ́ra. A máa ṣe máa fẹ́ra, but as in kan lọ yọjú sí ṣe bóbìnrin ní o máa mọ bó ṣe máa discharge wọn, ó ti yẹ. But ìwọ gan kò tọ́ wò kó kọ̀ mọ̀ pé rere lolúwa.
Ah, ó ṣáà mọ̀ pé mi lè kọ̀rọ̀ sí ẹ lẹ́nu. Mo mọ̀ pé mo love ẹ gan, but màá máa rò ó ná, màá máa rò ó.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Kó wá gbà yẹn gangan ló máa dà. Torí tó bá gbà yẹn, òun ló máa wúlò fún mi àti ẹ.
Ẹ jẹ́ kí n ṣe lọ rò ó ná.
Wàá ṣe eré oró kókó náà.
Exactly nǹkan tí mo sọ fún ẹ náà nìyẹn. Ẹ nà ẹ ó mọ tó ṣẹlẹ̀. Ẹ já pàdé, ẹ pàdé mi lọ́fíìsì lọ́la, àjọ máa sọ. Ẹ àjọ máa sọ. Ó ṣe.
Kí mi dà? Kí mi dà?
Irú kí wo ni?
Kí wo ni wọ́n mú?
Èmi ò rí kí kankan.
Mo ní ọwọ́ ẹ̀ ló wà, ìwọ ló lè mú kí yẹn, kò sẹ́ni tó lè mú kí yẹn nulẹ̀ àfi wọ́.
Mo ní mi ò rí kí dé, irú kí wo lẹ̀ ń wá?
Ìwọ mú kí tí ìwọ mú kò mú sílẹ̀, kí tó wà lọ́wọ́ ẹ̀ mú sílẹ̀.
Ok, èmi ò mú kí o.
Ìwọ ló mú. Ìwọ ló mú kí yẹn and you're looking for trouble. And then I will give it to you double.
Bó tẹ́ kàn sọ pé mi mo mú kí, ṣé mi nìkan lẹ fẹ́ níyàwó sínú ilé yẹn? Bí lọ́wọ́ ìyàwó yín.
Kí ló dé? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Kí ọ̀kan máa fi nǹkan tí ò ṣe tèmi kó má fi lọ̀ mí o. Kí ló dé? Ẹ jẹ̀ bèrè lọ́wọ́ àwọn ọmọ yìí tẹ́ fi kí sí.
Oh no, you don't bother. Don't worry. Let me deal with her. Ṣé bó ṣe wà yẹn, ibi tí n bá fi sí ló máa ń jókòó sí. Yes, ìwọ nìkan ló stubborn, so ìwọ ló lè mú kí yẹn fún mi kí yẹn.
Èmi kọ́ mo mú kí, àwọn ọmọ mi dẹ̀ kọ́ ló mú kí.
By the time I return, tí o bá tí tẹ àwọn ọmọ ẹnu tàbí kí wọ́n gan fi kí yẹn sílẹ̀, you will smell pepper.
Wàhálà, kò sí ohun tó lè ṣe fún mi. Kò sì lè ṣe anything fún mi.
Ọjọ́ fún ọkọ ẹ ní kí.
Torí ìmọ̀ nípa kọ́kọ́rọ́ tẹ̀ ń wá. Ṣé mi ni mo mú kì ní? Ṣé mi ni mo mú kì ní? Ẹ lè bèrè lọ́wọ́ àwọn ọmọ yín bí tẹ́ ti kóra yín kiri, tẹ́ mú kí òní kì kiri, kẹ́ lọ tẹra yín kẹ́ béèrè. Ẹ má fi nǹkan tí òsì tèmi kẹ́ má fi lọ̀ mí, omi ò fọ́ sí o.
Mo rò pé o sick, orí ẹ̀ ò pé rárá. Má lọ wá kí ìfọkọ ẹ̀, idiot.
Hello, baba.
Hello, KB.
Yeah, hello, baba.
Ó ní kí n pàdé ẹ ní 12 o'clock ní To Be Hotel. Mo ti wà ń bí báyìí ti pẹ́ now, and this is, see, 10 minutes to 12.
Bàbá, tí mo ṣe máa yanjú ẹ náà ni mò ń rò. Àwọn kan wà tí mò ń dúró dé báyìí. Bàbá, ẹ má worry, mi ò lè fuck up, ẹ jọ̀ọ́.
Jùmọ̀kẹ́.
Ẹ lọ́rẹ́ mi, báwo ni?
Mo ti wọnú bẹ́ẹ̀ o.
Níbo ló wà?
Èmi ti wọlé.
Báwo ló ṣe rí kí wọlé?
Mo mú kọ́kọ́rọ́ lé ní nà. Onírànú ẹ̀ wá ń wá kọ́kọ́rọ́ kiri. Ọ̀rẹ́ mi, tó bá wọ bí wàá kí ajé kú kalẹ̀. Hey! Kí ọkọ mi máa fi àdúrú nǹkan tó tó yìí kó máa fi pamọ́ fẹ́mi.
Ẹ tó bá ti rí ìtàlẹ́ wá ti mọ̀ pé inú ilé gan máa bad. Ó máa bad. Ah, ọkùnrin ò máa lọ́rùn o. Ṣáà jókòó síbẹ̀.
Ah, èmi kẹ̀, mi ò lọ́bi kankan. Ibi báyìí ló máa dé wá bá mi.
Bó ìfà sùn síbẹ̀ tó máa fi dé, bó jálẹ̀ ló dé báyìí á bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Wo bó bá ṣe ń lọ, màá jẹ́ kó gbọ́.
Èmi gan wọn lé, mi ò jáde.
Màá pè é.
Máa pè mí, ó ti gbọ́. Bó bá ṣàṣe ń lọ, máa pè mí, ó ti gbọ́. Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi, pẹ̀lẹ́.
Màá pè é.
Ah, ọkùnrin olórí burúkú. Ẹ́ wọ́n kọ́ adúlé síbàdàn ìyàwó ìfà irú lọ́ọ̀bù orí burúkú ògùn òun gan ni.
Àwọn ọ̀rẹ́ tiẹ̀ o, wọ́n tiẹ̀ pa. Wọ́n tiẹ̀ o, wọ́n tiẹ̀ pa.
Ẹ́ in fact, ẹ kò síbẹ̀ ni o, bẹ́ẹ̀ ni kò jókòó sí.
Òforí jáde àgbọn tó kó orógbó tó dọ́kọ̀ orógbó tó. Ọ̀rẹ́ tiẹ̀ o, wọ́n tiẹ̀ pa. Wọ́n tiẹ̀ o, wọ́n tiẹ̀ pa. Àwọn ọ̀rẹ́ tiẹ̀ o, wọ́n tiẹ̀ pa.
Ah! Màá pẹ́ padà later, later.
All right, all right, sir, all right, sir.
Ah, ìdí ò gbọ́dọ̀ dì mí o. Ìdí ò gbọ́dọ̀ dì mí o, ìdí ò gbọ́dọ̀ dì mí o. Spare key, spare key.
Ẹ̀yin girls, ẹ pẹ́ náà. Hi. Hi. Ẹ pẹ́, báwo ni? Ó yá, ó yá, ẹ jẹ́ ká máa lọ àní time ẹ jọ̀ọ́. Kí ló tún dé?
Àti lè lọ, ó ní àwọn ọ̀rọ̀ kan tá a fẹ́ sọ.
Ẹ kò sí time fún question. Anything tẹ́ bá fẹ́ béèrè lọ́wọ́ mi, ẹ ṣe jẹ́ ká dé.
KB, the last time tá a béèrè ọ̀rọ̀ yìí lọ́wọ́ ẹ̀, ó yọ wá sílẹ̀ o. Wo lóòótọ́ all-rounder ni wá o, ó dẹ̀ ń wá oúnjẹ fún wa torí ẹni tó bá ń wá oúnjẹ fẹ́yàn, Ọlọ́run èèyàn ni. But mo notice nǹkan kan pé gbogbo àwọn girls wa tó bá ti kó wọn lọ, a kì í rí wọn mọ́. What's really happening? As in just.
What is going on, KB? Jọkẹ́ àrí, Tolú àrí. Nǹkan tó ń sọ fún wa pé wọ́n wà ní Germany. No mails, no call, nothing. And you want us to believe pé wọ́n wà ní Germany lóòótọ́?
Ah, ṣẹ́rí ẹ̀yin girls, ó yẹ kí ẹ ti understand mi. Ṣẹ́rí mi KB tí mo wà yìí, tí mo ti ń ṣe wà yìí nídìí iṣẹ́ ọ̀ṣọ́mọ yìí, mo ti pẹ́ lẹ́nu ẹ̀. Ṣẹ́rí tèmi ṣe wà yìí, tí n bá ti fa àgbòfégún, mo máa ń jókun ẹ̀ lẹ́ni. No, mo ti ṣoore fáwọn yẹn ni wọ́n ti ṣoríire tiwọn ní irú ẹ̀ ni mo fẹ́ kẹ́yìn náà ṣe. Ló ṣẹlẹ̀ mò ń parọ́ fún yín ni.
KB, èmi ò believe ẹ o, ẹ̀rù ń bà mí.
Ẹ lè understand, kò sí time fún gbogbo eléyìí. Sórí tó ṣe ń ṣe yìí, ó ń ṣe bí alátakò ni o, ọtí.
KB, à ń ṣọmọdé, Germany, no calls, no mails. Ah ah, ó dẹ̀ sọ fún wa pọ́n lọ Germany.
Ẹ need gbogbo eléyìí na, no be today, me KB, I don tey for this game. Kò sọ́kọ̀lá ńlá lè ga mẹ́rin.
Kébi, kí ló ń try láti ṣe yẹn?
Hello, tá ń wá. Yà níbo ló wà jọ? Mo ní àwọn girls mẹ́rin.
Èèwọ̀. Ọwọ́ tí gúnugún bá gbé sókè, ìgbẹ́ ẹbọ ní fi gbà. Ọwọ́ tí àkàlàmọ̀gbò bá gbé sókè, òde ọ̀run ní ti ka wálẹ̀. Kí oníkéré yọ̀ kéré, kí onílẹ̀kùn ṣílẹ̀kùn, torí ọmọ awó fẹ́ wọlé. Èmi oníkéré ti yọ̀ kéré, ẹ ṣílẹ̀kùn. Ah, yeah. Àtinúkẹ́. Ah, ó mà ṣe o. Ṣé òjòwú náà ló sún ẹ dé gbogbo ètò ṣe yìí? Ó rò pé obìnrin ni mo kó sí yàrá ni. Ah, well, kò burú o. Àfàgò kẹ́yìn àparò ni o. Ohun tójú ẹ wá, ojú ẹ rí. Ah, obìnrin. Ọ̀ndà. Àyà. Òde. Ọbẹ̀ sọ. Ah. Actually, intention mi ni pé as usual ká lọ celebrate ẹ ní England. But Adétiwa ó mọ̀ náà, ọmọ Adétiwa. Mi ò mọ ibi tó ń tojú bọ̀ tó ń sọ fún pé ó gbọ́dọ̀ wọ plane by this time of the year. Ó náà ní kó máa fò lórí òfurufú by now. So torí tiẹ̀ ni mo ṣe fẹ́ kọ́kọ́ ṣe ti Naija níbí báyìí. So afterwards then lọ ṣe ní UK bá ṣe máa ń ṣe tẹ́lẹ̀. Torí mi ò fẹ́ kó má wà bẹ́ẹ̀, mi ò mọ̀ pé every year máa wà ń bẹ̀ láti kékeré dẹ̀ láti bá ọ̀rẹ́ wọn ẹ̀hẹ́n. Mi ò fẹ́ kó má wà ń bẹ̀. So mo fẹ́ ṣùgbọ́n kí n tẹ́ lọ́rùn kó attend ti Naija níbí báyìí. Later wàá dẹ̀ mọ̀ bí ṣe wọ́n lọ ṣe nǹkan ní.
Dad, since tó yẹ pé a máa kọ́ ṣe ti Naija ní ká tó lọ sí UK as usual by man, ó dẹ̀ ní suggestion kan.
Oh, okay.
Kí ló máa feel ọjọ́ yẹn tí a bá kọ̀ wọ colour code?
Oh, beautiful. That's nice. Yes, let's have a color code.
Everybody kọ̀ wà ní black black.
Ah ah, Sodiq.
Black.
Ah ah, ní ríbi ọjọ́ tí ọkọ mi ṣe nǹkan ẹ̀yẹ, à ní wọ black black. Ah.
Black tí mo sọ yẹn, àwọn colour táwọn èèyàn like gan ni.
Kí ló dé tí ìwọ ronú bẹ́ẹ̀ yẹn? Kí ló dé tí why black? Kí ló dé ṣe máa ń jọ tàwọn ọmọ kóòtù bẹ́ẹ̀ yẹn? Why you like that?
Daddy.
Yeah.
Ẹ ṣe jẹ́ ká mú white with touch of red.
Brilliant! Ọmọ nìyẹn. White with a touch of red. Brilliant. You're too much. You're just too much. At least ọmọ nìyẹn. Ẹnì kankan lanu ní ká máa wọ black.
Imagine.
Ah, mi imagine o.
Àwọn ọ̀rẹ́ tó wà ní Tiwa Island, àwọn tó wà nínú àgbélé gbogbo wọn, àwọn ọmọ ìgboro. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Báwo ni Yorùbá ṣe dùn tó ká ní Àtinúkẹ́ wà lára? I mean, kó wà bí ta ti ṣe preparation yìí. Mo sure pé Sọ̀kànlú máa ní good suggestion.
Ẹ̀wọ̀n tí máa sọ fún yín láti wà lára gbogbo ẹsẹ̀ Àtinúkẹ́ tó fi rìn jáde nínú ilé ló máa tún fi rìn padà lágbára Ọlọ́run.
Ó ní kó sọ̀jọ̀ wà nínú èmi ẹlẹ́ran ara là ń sọ̀rọ̀ yìí.
But ti try tó now.
Oh.
Ilẹ̀ wa rú dẹ́dẹ́ tẹ̀ kàn tẹ̀ ń lọ.
Mummy, mo fẹ́ sáré lọ rí daddy lọ́fíìsì ni.
Daddy lọ́fíìsì ló ṣe?
Mummy, mo láàlá kan mọ́jú. Àlá yẹn dẹ̀ bà mí lẹ́rù gan. Mo fẹ́ sáré rí daddy lọ́fíìsì.
Àlá? Fẹ̀yìntọ́lá, ṣé wò kì í yé lálàá ni? Ok, kí ló wá ṣẹlẹ̀ o?
Ẹ nípa birthday ta fẹ́ ṣe lọ́la ni mo ló lè ṣe ṣe.
Irú àlá burúkú ló máa ń lá yẹn? Àní lè ṣe birthday ta fẹ́ ṣe lọ́la mọ́. Birthday tó mọ̀ pé gbogbo èèyàn ló ti gbọ́. Wọ́n ti sọnù rédíò, wọ́n ti sọnù tẹlifíṣàn, wọ́n dẹ̀ ní lè ṣe mọ́ lọ́la. Irú àlá burúkú, ìwọ kì í yé lálàá ni? Ṣé kò yé lálàá ni? Ṣé wọ́n fàlà ṣí ẹ ni?
Ah, ẹ̀yin kọ́ ni mo lálàá sí náà. Popsi mo sọ pé mo lálàá sí. Mo fẹ́ lọ rí daddy lọ́fíìsì, mo dẹ̀ fẹ́ sọ nǹkan. Ẹ dẹ̀ ń pariwo mọ́ mi. Mo fẹ́ lọ rí daddy lọ́fíìsì o.
Ó dáa o, àǹtí alálà, mo á fi Ọlọ́run Elédùmarè mo fi bẹ̀. Mo fi Ọlọ́run alààyè mo fi bẹ̀. Mo fi ẹlẹ́dàá mi mo fi bẹ̀. Sórí ọyàn àyà méjèèjì tó mú mo fi bẹ̀. Jọ torí Ọlọ́run. Ó mọ̀ pé tó bá sọ àlá fún daddy ẹ, daddy ẹ máa ń tètè òye. Jọ torí Ọlọ́run, má sọ àlá yìí fún daddy ẹ o. Jọ torí Ọlọ́run, fọlọ́run bẹ̀ ẹ́ ni.
Ẹ̀fọ́ ni kí n má sọ kí ni. Ẹ wo, èmi fẹ́ lọ rí daddy lọ́fíìsì o. Kí ló dé? Ṣé ilẹ̀ pé 60 ni? No, ẹ sọ fún mi, ṣé ilẹ̀ pé 60 years ni? Mo ní mo lálàá sí popsi mi. Mo dẹ̀ fẹ́ lọ sọ fún ọ pé mo lálàá. Ẹ dẹ̀ ń sọ̀rọ̀ pé kí n má sọ̀rọ̀, ẹ dẹ̀ tún kọ́ amọ́ mi. Ṣé ilẹ̀ pé 60 ni? Mo máa lọ sọ fún wọn o. Kí ló dé? Ọ̀.
Ó dáa, ọkọ mi Àdùnní, anything tó bá fẹ́, anything tó bá fẹ́ láyé ẹ̀, mo ready láti ṣe fún ẹ. So anything, màá ṣe fún ẹ. Nígbà láì mi ìfẹ́ kó sọ fún daddy ẹ rárá.
Ok, tẹ́ bá ti fẹ́ kí n sọ fún wọn gbà yẹn, ká name price.
Ká name price?
Yeah.
Ó dáa, kí ló fẹ́?
Ẹ fún mi 10 million.
Ah, 10 million tán? Kí ló fẹ́ fi 10 million ṣe? Ah ah, ẹ̀yin ọmọ yẹn tẹ̀yẹ náà máa pa náà.
Ah, ìyàwó owó ṣe kókó. Èló ni 10 million tí mo béèrè lọ́wọ́ yín tí ẹ lè fún mi?
Ó mọ nǹkan tí mo lè ṣe. Tó bá ti di ní àárọ̀ ọ̀la, tí bá ti ń gbé gift daddy ẹ̀ fún báyìí, mo wá fún ẹ ní brand new car, Murano car, brand new, màá fún ẹ pẹ̀lú ₦1 million.
Èló ni 10 million tí mo béèrè lọ́wọ́ yín tí ẹ lè fún mi? Mo jẹ́rìí Sodiq. Tí máa sọ fún Sodiq lásán pé Sodiq ò kí n gba láago pé mo ní 10 million lákàntì. Bó ṣe wà yẹn, Sodiq kò tó rán níjọ́ 2 péré. Ká má ti sọ pé èmi tá a bá ṣí sí gbòòrò pẹ̀lú 10 million. 10 million pọ̀ náà, kò sí nǹkan tó ń jẹ má fún mi 10 million. Dáwọ́lẹ̀ tí mo pẹ́ lè fún mi 10 million, ẹ kí n gba 5 million lọ́wọ́ yín pẹ̀lú mùránù kan.
Fẹ̀yìntọ́lá, Fẹ̀yìntọ́lá, ó dẹ̀ mọ̀ pé birthday tá a fẹ́ ṣe, gbogbo àgbáyé ló ti gbọ́. Ok, 5 million pẹ̀lú mùránù àbí? Kò sí problem.
Ẹ fẹ́ràn party. 5 million mùránù. Ẹ ìyẹn náà sì lè ṣe, ó sì lè lọ náà. Ẹ mọ̀ ó ṣẹlẹ̀ ń sìn, mo fẹ́ lọ ṣe irun mi, ṣé mo pé lọ́la yẹn mo ní láti fún àwọn nǹkan rí pé ah, Fẹ̀yìntọ́lá wọlé. Ṣé mo pé tẹ́lẹ̀ mo ti rò pé birthday yẹn àní lè ṣe, but nígbà tí ẹ̀dẹ̀ ti sọ pé ẹ fẹ́ fún mi ní 5 million pẹ̀lú mùránù, ẹ̀ṣá náà ni a ṣe lè gbà. Èmi àti Sodiq a dẹ̀ lè manage ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ nísìnyí ni pé yẹ kí n lọ ṣe irun mi.
Má worry nípa yẹn, trust me, jẹ́ kí n bẹ pé hairdresser ẹ̀ á wá ṣe fún ẹ nílé. Hello, Kádíjà. Ẹ Fẹ̀yìntọ́lá fẹ́ ṣe irun ẹ̀. Jọ ọkọ mi wá bá mi bá ṣe ń lé. Ok, ok, má pẹ́ o. O ṣé.
Ẹ ṣáà jẹ́ kí n.
Mo jẹ́rìí ẹ̀.
Aṣọ tán, ṣé gbogbo inú ilé 5 million sí bí àbí 10 million ẹ fi lẹ́fẹ̀ẹ́ fún mi. Ẹ wo mummy, màmá rí ilé ìsàyẹ́ kí sáré wọnú room mi.
O ṣé. Kádíjà ń bọ̀.
All right, take care.
All right. Tó bá dé, màá ní kó wá pè é.
All right.
Ah! Hey! Hey! Ọlọ́run má Bayọ̀ mi jẹ́. Party tẹ́ pé mo ti sọ fún gbogbo àwọn ọ̀rẹ́ mi tí wọ́n sọ pé àwọn máa wá ń jẹ́ ẹ̀ tí wọ́n máa dalẹ̀ rú. Náà ní ṣe. Hey! Kò sẹ́ni tó lè bá mi sọ, party yẹn ti di ṣíṣe. Èmi kẹ̀.
Ṣe awo àsọdúnmọ́dún, aṣòròmórò ní ṣàwọ àṣòròmórò, àkàlàmàgbò ní fọdún jẹ, ìran àkàlàmàgbò ní sáláì lu 1000 ọdún láyé. Lẹ́ni ni ọjọ́ bíi bàbá wa, ẹni re, ẹni ọlá, ẹni iyì, ẹni ẹ̀yẹ, sí owó ní kókó, ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. That is Daddy Amonu. That is Daddy Amonu. What is it? It's okay. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àsìkò ti tó kí bàbá wa kán wá gé àkàrà òyìnbó. À á bẹ̀rẹ̀ láti ka three wá padà sẹ́yìn. Tá bá ti kà dórí ọ̀kan, Wọ́n á gé àkàrà yìí. Are you ready? Yes. Are you ready now? Yes. Let's go. Three, two, one. Bóyá dájú wa máa ní kankan tó máa fẹ́ bá wa sọ. Ìran àkàlàmàgbò ní sáláì lu 1,000 ọdún láyé. Bàbá wa, ẹ pẹ́ fún wa.
Àmín.
Ẹ pẹ́. Ẹ bá ṣe pẹ́ tí Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ mọ sàárè ọmọ. Ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí. Ó yá. Ẹ máa wọlé ẹ. Ẹ káàbọ̀ mà. Ẹ káàbọ̀ mà.
Congrats. Ẹ kú ìnáwó náà.
Dìde, ẹ ṣe gan-an ni kò dìde.
Títí aláyọ̀.
Ọkùndélé.
Títí.
Àbí àwọn ni dájú?
Àwọn oníṣẹ́ ìmúra ni.
Yes.
Nígbà yìí kéré.
Títí. Ọmọ ẹ kékeré ìbàyẹn kọ́.
Ṣẹwà. Tẹ́ bá rí Ṣẹwà ẹ̀ lè dàbò.
No, no. Irọ́ ah.
This is Adéṣẹwà.
Daddy, kí ló dé? Daddy, kí ló dé? Daddy.
Sọdí, Sọdí, mo ti pẹ́. Wá, ẹ má lọ, ẹ jọ. Mo ti lọ. Ẹ jọ̀ọ́, ẹ wá, ẹ jọ̀ọ́, ẹ wá gbé wọn.
Ọ̀gá, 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 ọ̀gá. Ẹ wá, ẹ̀jẹ̀ má lọ, ẹ̀jẹ̀ má wà.
Ọkùndélé, Ọkùndélé.
Mummy, kí lẹ ṣe?
Àní ó ti pẹ́ tí mo ti rí wọn, mi ìmọ̀ ọmọ tó ṣẹlẹ̀.
Ìyá bá pọ̀ lápọ̀jù, ó lè mú bánẹ́gẹ̀ ṣẹ́ṣọ́. Ọmọ ọdún 7 tẹ́ lò tówó fi dé o.
Báwo wà lára wọn sí?
Ọ̀rọ̀ ìkọ̀kọ̀ ọjọ́ sí ó ti wá tú sí gbangba.
Láti bí ijọ́ 3 tá a ti gbé wọn lọ sí hospital, gbogbo necessary test láti ṣe.
Ó ti wá tú sí gbangba o.
In fact, wọ́n ní wọn mọ nǹkan tó ń ṣe wọ́n. Dókítà sọ pé wọn ò tiẹ̀ rí nǹkan tó ń ṣe wọ́n rárá.
Ṣé torí ẹ̀ lè ṣe wá gbé wọn kúrò lọ́sibítù?
Wọn lè rí nǹkan kan tó ń ṣe mí. Dókítà kò lè rí nǹkan kan tó ń ṣe mí. Ẹ o, èmi gangan mo mọ nǹkan tó ń ṣe mí.
Ẹ nígbà tẹ̀lé mọ nǹkan tó ń ṣe yẹn bá sọ fẹ́mi náà.
Ẹ sọ nǹkan tó ń ṣe yín fún wa ká lè wá solution sí i. Uncle Délé ṣe ń láìkí ara yín báyìí ni ẹ sọ fún wa.
Ok. Títílayọ̀.
Uncle Délé, mò ń dá yín lóhùn.
Ṣé o rí Adéṣẹwà yìí?
Yeah. Orí mi o. Ah. Yeah. Ah. Ah.
Ṣé o wá rí pé tó bá juni lọ, ó lè juni nù báyìí? Olówó ló ṣe ohun gbogbo tán. One, mi ò ṣẹ́, mi ò rò ẹ́. Òun fẹ́yàwó, èmi náà ń fẹ́yàwó, ẹni tó bá wọn obìnrin ló máa bá lọ. Ó wá dún wájú mi, kò bẹ̀ sí ní halẹ̀, kò sí ní tó lè ṣe o, kò sí gbá o, wàá ṣe gbá, wàá ṣe àwọn ẹni tó bá ní kí lèèyàn máa ṣe, èèyàn máa ṣe wọn ni o. Àgọ́ ló dẹ̀ ẹ́ láàmú o. Anyway, sorry for the punishment, okay?
Ẹ bàbá, mo ti ṣetán, màá ṣe.
Oníwọ̀ ṣetán ó ṣe. Àbọ̀mọ̀ délé ọ̀tá gbàǹtagbà ọ̀tá gbàǹtagbà ló dé ta gbangba tó ti gbangba. Ó ní kí ló níta gbangba fẹ́ ṣe? Bẹ́ẹ̀ ń tó níta gbangba ṣe ó pọ̀.
Nítorí ló fẹ́ ṣe yóò sì ro dáadáa.
Mo ní mo ti rẹ́dí pé màá ṣe. Ah, ṣe bẹ́ẹ̀ mo sọ pé mo fẹ́ ṣe gan. Mo dẹ̀ sọ pé mo ṣe tán, mo ṣe tán, màá ṣe. Ah.
Sóòlù mi ni lórí pé ó ṣe kínni.
Mi ò bá yín jà, ẹ má bínú bàbá. Mo ti ṣe tán.
Ọ ṣe àbí?
Ẹ má bínú bàbá,
Ó dáa, wá wo kinní kan ní ọ̀nà o. Bó o bá ti lè ṣe gbogbo ètò kù kó o dáadáa mi.
Ẹ sọ nǹkan tó bá máa ná mi.
Ó lọ rèé wá ọmọ ọdún 7 tí ó gba ìbálé lára rẹ̀. Nígbà tó o bá gba ìbálé yìí, ó ti mú aṣọ funfun pélébé kan lọ́wọ́. Nígbà tó o bá bá sùn tán, ó wàá fi aṣọ funfun ìkó ẹ̀jẹ̀ ojú ara rẹ̀ wá. Gbogbo ìtókù kó dáadáa mi ò yanjú rẹ̀.
Bàbá, kí ni gbogbo eléyìí tẹ́ ń sọ lẹ́nu? Ṣé ẹ fẹ́ ṣe fún mi ni? Mo ní mo ti ṣetán pé màá ṣe. Ẹ tú wo gbogbo nǹkan tẹ́ ń sọ lẹ́nu. Tẹ́ ẹ bá fẹ́ ṣe fún mi, ẹ sọ fún mi. Ẹ jẹ́ kí n máa lọ síbòmí. Ah, ẹ sọ pé kí n wá ọmọ ọdún 7 lọ tí màá gba ìbálẹ̀ ẹ̀. Ṣé àgbàlagbà kan téèyàn bá ń gba ìbálẹ̀ àgbàlagbà, kò sí gbogbo ará àdúgbò ló máa gbọ́. Ká tó wá sọ pé ọmọ ọdún 7 ẹ fẹ́ pa ni. Ẹ wo, ẹ wá nǹkan èmi sọ, ẹ wá nǹkan èmi sọ kẹ̀dẹ̀ jẹ́ kí n ṣe. Ẹ àṣà ṣẹ̀ṣẹ̀ mọ́ra, ẹ àti mọ́ra ti pẹ́, ẹ jọ, ẹ jọ.
Ọ̀dẹ̀ ni ọ́, o sì ló fẹ́ lóògùn owó, o ló fẹ́ sògùn owó, o ló fẹ́ lówó. Ọ̀dẹ̀ ni ọ́. Bẹ́ẹ̀ mi bá sọ fún ọ pé lọ́ọ̀rẹ́ kó eérú kan wá o lórí omi, èmi ò fi nǹkan tó rí kó tó rérú hàn ọ́. Kinní kan lèmi ò fún ọ tó o fi kan ọmọ náà níwájú orí. Bó o bá ti fi kan níwájú orí títí tó o fi bá sùn tán, kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Àfi tó o bá fi kinní tèmi ní o fi kan wájú orí fi kan lókù. Bó o bá ti fi kan, ṣé bó bá ṣe wọ́n kò lè tají. Bó o bá wá ṣe tán, aṣọ funfun tó mú lọ́rùn ló fi kó ẹ̀jẹ̀ ojú ara rẹ̀ tí wò ó mu wá.
Bàbá, ṣé pé ẹ máa fún mi ní nǹkan tí màá fi kàn lórí tí ò dẹ̀ ní mọ̀ nǹkan kan?
Kò lè mọ̀ nǹkan kan. Bó bá wọn kọ́ mọ́ ṣe jàgínní yòdò kọ́ mọ́ ṣe báyìí, kò lè takutu.
Ó dáa, tó bá rí bẹ́ẹ̀, màá ṣe, màá ṣe. Àmọ́ bàbá, ẹ sọ fún mi, ṣé ọmọ yìí ò ní kú?
Àwọn ọmọ ìtọ́wò oníkọlà kú, kò lè kú.
Ọmọ ọdún 7 kí wọ́n jábàlẹ̀ ẹ̀, ó má lè. Ṣẹwà, kí ló dé, kí ló ń dúró ṣe ń bí? Mọ́mí ẹ̀ ń kọ́?
Wọn ò sí ilé.
Wọ́n jáde. Dáàdì náà ń kọ́?
Àwọn náà sí ilé.
Ta ló wá mú ẹ wálé láti school?
Uncle mi ló mú mi wálé láti school.
Ó wá jókòó síbi, ó dẹ̀ lè wá bì kan jókòó sí tó jẹ́ pé wà á ní. Ó dá ibi tó jókòó sí, ó ti ṣe kínní. Ṣẹ́wà, bóyá ká máa lọ sínú ilé. Ṣẹ́wà, Ṣẹ́wà, ó máa ti dùn.
Délé.
Bàbá.
Mo ní o ti dolówó báyìí. Rẹ́rìn lówó. Ṣebí olówó.
Bàbá, ibi kéré fún mi.
Ò ní dá púpọ̀ fún bá dé, ó burú gan. Fọkàn rẹ balẹ̀. Wá wò ó. Sórí àjẹ́ ayé kan ò gbọ́dọ̀ jẹ́gi ẹ̀rín. Ìwọ ti dọ̀bọ̀ igi èèwọ̀ nífẹ̀ẹ́. Bó o ṣe wà yí pé àjẹ́ kan dí ẹ lọ́wọ́, ò ní lówó, ò ní jẹ́yàn, gbogbo èyí ti kú òmẹ́. Ìwọ ó dolówó, ó dọ̀lọ́lá. Àmọ́ èèwọ̀ kan ń bẹ tí mo gbọ́dọ̀ ṣàlàyé rẹ̀ fún ọ kó tó di pé ìwọ mọ̀ tẹ̀síwájú. Sórí ọmọ ọdún 7 tá a lò yìí, eyín wọn ò lè jẹ́ èèyàn mọ́ o. Bí wọ́n bá ń sọ̀rọ̀ àwọn tí wọ́n ó soríire, òun ò lè soríire mọ́ o. Ọwọ́ rẹ̀ méjèèjì kò lè fi gbá nǹkan rẹ̀ mú mọ́. Nígbà náà lobìnrin tiẹ̀ wá ń dàgbà, ló wá takòkò tó yẹ kó lọ́kọ, kò lè rẹ́ni fẹ́. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Nítorí wípé gbogbo àìsìkí tó yẹ kóun ó fi jẹ́ èèyàn láti gbà fún wọ.
Èmi.
Wọ́n mọ̀ lówó lọ ni.
Bàbá, ẹ pause. Ṣé bí ẹ ṣe gba ice cream yẹn fún mi, mo máa ní owó?
Ó ti lówó.
Òun ò dẹ̀ ní jẹ́ èèyàn mọ́.
Òun ò lè jẹ́ èèyàn.
Kò pọn dandan.
Ẹ jẹ́ lówó.
Kí wọ́n sá ti lówó. Ó burú. Eyín nǹkan Ọlọ́run púpọ̀. Wá wo ọmọbìnrin tá à ń wí yìí. Tó wá rí ìwà àtọmọ náà, ẹ ti di ṣóńṣó méjì tí wọn ò gbọdọ̀ fojú kanra wọn mọ́. Ìwà àtọmọbìnrin ẹ gbọdọ̀ ṣèṣù kẹrin náà pàdé ara yín o. Ǹjọ́ tó bá ṣẹlẹ̀, bó o bá bígba ọmọ kò ní kú kan. Ògbó àbò dáhùn. Sórí ńgbà tó bá bígba ọmọ tán téyìn wọn òkú kankan mọ́, ìwọ pàápàá ò nílò ju ọjọ́ 7 lọ lórí ilẹ̀ tó fi gbé burú gàjà tílẹ̀ ó ga jù ọ lọ báyìí. Ògbó àbò dáhùn. Sórí inú ilé tó o bá kọ́kọ́ kọ́ yìí, á parí iṣẹ́ síbẹ̀. Lọ́dún kọ̀ọ̀kan ó wà mọ́ wá obìnrin méjì méjì, á mọ̀ fi ṣètùtù nínú léhùn. Bẹ́ẹ̀ lówó rẹ̀ mọ̀ búrẹ́kẹ́, yóò mọ̀ búrẹ́kẹ́. Bí wọ́n bá wá ń ka olówó méní méjì, tí yóò bá dórí ẹlẹ́ẹ̀kẹta nínú ìlú yìí, wọ́n ó dárúkọ rẹ̀. Ó gbọ́ àbò dáhùn. Èèyàn ń lọ bẹ́ẹ̀. Wá wò ó, nígbà tó bá dàbẹ́ ní pé gbogbo nǹkan wá fẹ́ mọ́ le jù, n ta lè fi dẹ́rọ̀ rẹ̀ rẹ o, tá a fi jẹ́ kó wálẹ̀ díẹ̀. Ọmọbìnrin tó o bá kọ́kọ́ bí, á tún ṣiṣẹ́ kan sóun lára. Bí nǹkan burúkú ó bá ṣẹlẹ̀ sí ọ, òun ó ti sùn. Àlá tó bá lá, gbogbo tó bá rí yóò sọ fún ọ. N tó bá sì sọ pé lọ rèé ṣe o, bàbá mi, ìwọ lọ rèé ṣe. O gbọ́ àbò dáhùn. Sóńdè, torí ọkàn wò ní sóńdè. Tó wá rí pabambarí rẹ̀, gbogbo àwọn ọmọ tó o bá bí, wọn ò lè gbọ́ràn sí ọ lẹ́nu o. Wọ́n mọ̀ ta ọ lẹ́nu ni. Wọ́n dàbí ọmọ tá a rèé tọrọ ní Jésù. Bó o bá gbà mí létí fa, ó lè gbá ẹlẹ́sẹ̀ nú kù. Ó mọ̀ wọn ra ó dùn ó dédé. Ọ gbà pé owó rẹ̀ fi ń pọ̀ sí ni. Bó o bá tà mí láyà, ó lè gbá ọ pa níbí. Ọ rọjú. Ó yọ gbogbo eyín náà kí o kó lè dáa ni. O gbọ́ àbò dáhùn. Ṣé o sì?
Kò sí bàbá. Ṣó ti tán?
Ó ti tán. Báwọn ọ̀run mọ̀lẹ́ bá lókù, wọ́n tún un sọ sí i.
Bọ́ bàbá, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín. Ẹ sọ fún mi tẹ́lẹ̀ pé èèwọ̀ tó wà ní ẹ̀yìn kínní ó tó báyìí. Ah, gbogbo èèwọ̀ tẹ́ka sílẹ̀ yìí ó ti ga ju ẹ̀mí mi lọ, ó ti pọ̀ ju. Bàbá, ìgbé ẹwà dúró èèwọ̀ tẹ́ka sílẹ̀ lórí èmi nìkan. Báwo ni mo ṣe fẹ́ múṣẹ́? Ah, bàbá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ wo eléyìí ti pọ̀ jù, ẹ wo mi ò ṣe mọ́ o, mi ò ṣe mọ́. Ṣe rí solution dẹ̀ wà? Yes, solution wà.
Ẹ sáwò wọ́n náà lè ti di babaláwo sáwò.
Ṣe rí solution tèmi rí ni pé gbogbo eléyìí tá a ṣe yẹn, ẹ jẹ́ ká parẹ́. Ṣe rí bí mo ṣe wà yìí, agbára, mo ní agbára láti fi ṣe anything, I mean anything tí ẹ bá sọ pé kì í ṣe, màá ṣe. Àmọ́ ṣe rí gbogbo eléyìí tẹ́ kà sílẹ̀ pé kinní kan, ẹ jẹ́ ká parẹ́. Gbogbo eléyìí tá a ti ṣe sílẹ̀, ẹ jẹ́ ká parẹ́. Ẹ̀hẹ́n, kẹ́ wá sọ fún mi pé kì í ṣe nǹkan ẹ̀mí, kẹ́ bá mi bẹ̀ wọ́n irú mọ́lẹ̀ pé kí wọ́n ṣe nǹkan ẹ̀mí fún mi, kẹ́ wá bóyá mi ní í ṣe, máa ṣe. Bàbá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ ká pé eléyìí tá a ti ṣe, ẹ jẹ́ ká parẹ́, ẹ jọ̀ọ́, ó ti pọ̀ jù.
Délé, aláàárẹ̀ ni ọ́, o ò gbádùn, o kàn lára rẹ lè ní èmi tèmi rí ọmọ pé o ò gbádùn. Ká tún kíni, ká pa kíni rẹ.
Ṣé pé a lè parẹ́?
Ntẹ̀yàn bá ti ṣe àyè tó ṣe mọ́. Eléyìí tá a ṣe yìí àti ṣe àlè tó ṣe mọ́.
Ìkà ni bàbá.
Ìkà ni wọ́n náà.
Ìkà ni bàbá. Ìkà ni wọ́n. Ẹ sọ fún mi báyìí náà. Ó ṣe sọ, ẹ sọ fún mi tẹ́lẹ̀ pé bó ṣe máa rí.
Àwọn èèyàn bẹ lágbàlá, èmi nìkan kọ́.
Ìwà lọ́wọ́ bẹ̀rẹ̀ lágbàlá àwọn mo lè mú gbogbo kí fọ́ dànù. Ẹ̀yin kọ́ lè sọ fún mi lẹ́kọ́ lè fọ́ sí mi pé kí ló bá ọmọ ọdún 7 sùn. Mo lè bá sùn lọ pé kí ló kọ́ ẹ wá ka àwọn èèwọ̀ tó yẹ pé mi ẹni mẹ́sàn-án lè dá ṣe, ẹni mẹ́sàn-án lè dá ṣe, ẹ wá kà fún mi. Ẹ káàdì kò ṣe bó ṣe jẹ́ ni, káàdì kò ṣe bó ṣe jẹ́ mi bá mú.
Ó fẹ́ gbá mi létí. Ó rò pé mi nìkan mo dá wà níyì ni, àwọn èèyàn ń bẹ lágbàlá o.
Ẹ jẹ́ kí wọ́n gbọ́, ẹ jẹ́ kí wọ́n gbọ́.
Wọ́n bí bàbá rẹ re, ó gbà mí lójú. Èmi mọ̀ ni, èmi alẹ́ bí oṣù ara òye òye ọmọba. Wọ́n bínú bá bí mi, agbọ́nsánsá làwọlé alára ọ̀mọ̀ràn jẹjẹ láwọ̀ òkè jẹ́rò.
Bàbá, ìkà ni o.
Ìkà ni wọ́n náà.
Ìkà ni.
Ìkà ni ẹ.
Ẹ jẹ́ babaláwo gidi. Tó bá jẹ́ babaláwo gidi ẹ ní ká gbogbo àdúró kan tó báyìí lẹ fún mi. Nǹkan tí gbogbo àdúgbò lè ṣe lẹ́sọ̀ pé kémi nìkan ṣe.
Kò sẹ́ńtì lè bá jà o.
Ẹ ṣe babaláwo.
Mo bá jà o.
Ìkà ni ẹ wo.
Ìkà ni wọ́n náà.
Ah! Ah! Ah!
Ìyá bá Ó lè mú bánẹ́gì ṣẹ́ṣọ́.
Mo gbé o! Ẹ kí ló ṣẹlẹ̀?
Ọmọ ọdún 7 tẹ́ lò tó fi
Ìyá wa, wọ́n ti gba ògo ọmọ yìí. Owó tó yẹ kó fi ṣáàtìkì wọ́n ti gbà á.
Chief! Mo gbé o! Mo dáràn! Mo dáràn! Mo dáràn! Mo ti dáràn! Yé! Yé! Yé!
Àṣé mi gangan mo fọwọ́ ara mi ṣera mi. Ọkùnrin ẹ̀ ṣe é dá, ìdíje yóò dá rárá. Àmọ́ eléyìí á jẹ́ ẹ̀kọ́ fún gbogbo abiyamọ tó wà ní ibikíbi wípé tí ènìyàn bá bí ọmọ, ó máa ń tọ́jú ẹ̀, ó máa ń wò ó dáadáa ni. Ẹ wò mí, mo wà.
Nílé ọkọ, ó bí ọmọ, àmọ́ àgbèrè, àgbèrè ò jẹ́ gbádùn ọmọ mi. Díẹ̀ ní ẹbí ọkùn délé, díẹ̀ báyìí ní títí wọn. Ìgbádùn ìṣẹ́jú 5, ẹ wo bí n ṣe fi bá ayé Adéṣẹwà jẹ́ débi tó dé yìí. Eléyà jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ẹ̀yin abiyamọ wípé tí ẹ bá bí ọmọ, ẹ gbìyànjú nítorí ọjọ́ alẹ́, ẹ tọ́jú ọmọ, ẹ tọ́jú ọmọ. Ẹ fi ti tèmi ṣe ọgbọ́n.
Bí pẹ́pẹ́yẹ bá bímọ, akọ́ ọmọ ẹ̀ síwájú. Tí adìyẹ bá bímọ, akọ́ ọmọ ẹ̀ sẹ́yìn. Àfi kí Ọlọ́run bọ́ lọ́mọ wọmọ. Ọmọ ọdún 7 rèé o.
Ojú láti mọ ọbẹ̀ tí ò lépo lójú, ẹnu láti mọ ọbẹ̀ tí ò níyọ̀, bípo ẹ̀pà ò bá dára. Báwo lọmọ inú rẹ̀ yìí ó ti sunwọ̀n? Ọ̀rọ̀ rẹ̀ o, ẹgbẹ́ yẹ̀ wò.
Bí pẹ́pẹ́yẹ bá bímọ, akọ́ ọmọ ẹ̀ síwájú. Tí adìyẹ bá bímọ, akọ́ ọmọ ẹ̀ sẹ́yìn. Àfi kí Ọlọ́run bọ́ lọ́mọ wọmọ. Ọmọ ọdún 7 rèé o.
Bóníyàn gúnyán tí yan dín kókó wọn níyàn ire, bọ́lọ́kà roka tó rọpẹtẹ wọn lọ́kà ire ni. Òtítọ́ dọ́jà, òtítọ́ kùtà, owó lọ́wọ́ láyé rèké o.
Bí pẹ́pẹ́yẹ bá.